Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Àwọn èèyàn tiẹ̀ ní àkọ́rọ̀pá ní padà wà mọ́ ni. Màá ṣàlàyé fún ọmọ ní à kò sí nǹkan tó ní, kò sí tó ní àmọ́ wá a ti sọ pé à ń padà bọ̀ lábala kejì.
Kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run.
Ìgbà tá a sì ti sọ bẹ́ẹ̀, ó di dandan ká padà wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí àwọn aráalé wọ́n lè mọ̀ pé Ẹ adésìyẹn lọ́rùn.
A ti wá dé báyìí. Ṣé ká tó kí alẹ́, ṣe ẹ ṣe wá sí abẹ́ ní ṣe wá sí ṣe pé alákọ̀ọ́kọ́ ẹ wàásù bóyá ká kọ́kọ́ tó mú wàásù wa díẹ̀.
Ẹ sì mọ̀ pé wáàsí ìmọ̀ já wa fún rẹ̀ ni.
Ìmọ̀ ń já wa ní.
Àìpinnu pé nígbà bá dórí ètò Wáàsí là ń lọ ṣe o.
Látò ṣe wá. Bẹ́ẹ̀ni.
Bóyá bí ẹ bá ti wá ń kí àwọn èèyàn, tọrọ bá wá kán ọ̀rọ̀, tọrọ bá kankan ṣe wáàsí, á ṣe wáàsí.
A tún ti dé o, bó tẹ̀ jẹ́ pé àwọn kan rò bóyá pé ó tún ti dọ̀la, kò tí ì dọ̀la.
Irọ́, kò dọ̀la.
Àbẹ̀ńlẹ̀ agodo báyìí.
Ẹ kò dọ̀la.
Àwa ní ká gba pa bí ká máa kí yín pé.
Ẹ máa fọkọ yín ránṣẹ́ o.
Ẹ káàárọ̀ o, bẹ́ẹ̀ ni ẹ káàsán látàpá bí a ti bọ́ sọ́wọ́ ìyálẹ̀ta, ẹ káàlẹ́ o níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa láti iléeṣẹ́ QH Radio, iléeṣẹ́ tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ náà látún ti ń kàn sí yín. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọ̀làgbàjú tó gbìyànjú mọ̀ sí àyẹ̀wò ọba tó ti dé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ti mọ̀ pé a ní fẹ́ gbà yín lásìkò.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bá a ṣe ń sọ, ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan ká fi kàn sí wọn níléeṣẹ́ OEA, iléeṣẹ́ tá a sọ fún yín pé àwọn nǹkan tó bá ní ṣe pẹ̀lú nǹkan ìbílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé, oríṣiríṣi àwọn product òun ni wọ́n ní táwọn èèyàn dẹ̀ ń rà tí wọ́n dẹ̀ ń gbé lura. Oríṣiríṣi àwọn tó bá dàbí àìsàn tàbí àrùn nínú àgọ́ ara ni wọ́n lóògùn fún. Àmọ́ kí ni nǹkan tẹ́ máa ṣe? Tẹ́ bá ti gbọ́ polówó wọn tán, a máa fún yín ní fóònù nọ́mbà wọn. Ẹ wàá pe ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn gan, ẹ ṣàlàyé irú nǹkan tẹ́ bá rí pé ẹ fẹ́, pàápàá jùlọ lórí ọṣẹ Túdé wọn tá à ń polówó láti ìjọ yìí. A sọ fún yín pé ọṣẹ Túdé 2021 láti ń bá wọn polówó ẹ̀, ṣùgbọ́n ẹ̀ẹ̀kan lọ́dún náà ni wọ́n máa ń ṣe ọṣẹ Túdé yẹn. Gbogbo àwọn tó dẹ̀ ti rà wọ́n ní tó bá ń ṣèyàn téèyàn bá lò fún náà ni yóò sì máa ṣiṣẹ́ fún láti lè ṣe OEA apps. Ọṣẹ Túdé tọdún yìí, ẹ̀ẹ̀kan lọ́dún tọdún yìí là ń polówó, tó bá ti tán wọn á tó dá dúró síbẹ̀. Ẹ̀yin náà ẹ pè wọ́n lè ṣe OEA kẹ́lẹ́ gbọ́pa sọ̀rọ̀ nípa ọṣẹ Túdé, ẹnì kan ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́, ó máa jẹ́ kẹ́yìn náà mọ̀ bóyá ẹ nílò ẹ̀yọ̀ kan bẹ́ẹ̀. Ẹ já gbọ́ polówó wọn náà ká tó fún yín ní fóònù nọ́mbà. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ǹjẹ́ mi pé bó ṣe jẹ́ òun náà nìyẹn, ìlera gbogbo yẹn jẹun lógún. Lórí tọ́ṣẹ́ Túdé tá à ń sọ yẹn, ẹ pé ẹni tó ní iléeṣẹ́ sórí nọ́mbà yìí, +34 603840850. Nọ́mbà yẹn gangan, ẹni tó ní iléeṣẹ́ OEA, àwọn náà máa gbé, +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn.
Tó ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ilé ìta gbé wa, wọ́n nà sátẹ́gùn ni wọ́n wá ní ká dákun o, alájẹ dákun, ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ náà o? Ǹjẹ́ irú ọ̀rọ̀ wo ni?
Kálájú tó wà ní sátẹ́gùn.
Ok.
Ní tẹ́ ẹ sọ ní ètò alákọ̀ọ́kọ́, ká tó wá tó sọ wá yẹn ṣe wọlé lẹ́lẹ́kejì pé kì í ṣe pé ẹ lórúkọ kan tẹ́ ẹ kọ sílẹ̀ o.
Ọ̀yà. Àbí o.
Tá a máa ń kí lórí rédíò pé àwọn tá a máa kí ní ètò apá kejì rèé. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tá a bá ti fẹ́ wọlé lórí ètò báyìí ló máa ń di pé a máa sọ pé bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa tẹ̀ ń wọlé o, ẹ máa fi àwọn orúkọ yín ránṣẹ́. Kì í ṣe pé láti mọ̀ pé ń gbọ́ wa, ṣùgbọ́n láti kí yín pé ẹ kú ìjókòó, báwa náà ṣe wà ń bí.
Bẹ́ẹ̀ ni.
Torí tẹ bá pè wọlé, ẹ máa ń kí wa pé ẹ kú ètò.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́ òkè nìkan o, nǹkan ńlá lè rán mi létí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn ń lẹ ti gbọ́ tí ayé bọ̀bọ̀ ti sọ yẹn. Tẹ́ ẹ bá gbọ́ tá à ń kí àwọn èèyàn kan, ẹni báyìí láti ibi báyìí, ẹni báyìí láti ibi báyìí, ẹni báyìí láti ibi báyìí, kẹ́ ẹ gbà wípé àwọn tó ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò ní time tá à ń ṣe program yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe tó ń wà lórí YouTube là ń kí o. Ṣé rí, tá a bá wà lórí rédíò tá à ń ṣètò lọ́wọ́, ẹni tó ń gbọ́ wa ní time yẹn, ẹni yẹn ló ń gbọ́ wa. Tá a bá ti dórí YouTube, àti kúrò ńbẹ̀. Eléyìí tá a ti ṣe tán, òun la gbé sórí YouTube yẹn. So ẹ lè máa wò wá, gbogbo message tó máa wá ń gbà yẹn, àwa ò ní rí mọ́.
Bẹ́ẹ̀ ni, àti kò lè agodo.
Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá gbọ́ tá à ń kí àwọn èèyàn kan lórí rédíò, akẹ́ni báyìí, akẹ́ni báyìí, akẹ́ni báyìí, kò ń ṣe pé tó ń fún wa lówó là ń kí o. Ọjọ́ kan mo wà force láti sọ̀rọ̀ ọjọ́ kan pé kò yá ká máa dárúkọ àwọn tó jẹ́ pé wọ́n tiẹ̀ fún wa lówó rí, ṣùgbọ́n wọ́n ń participate lórí rédíò ní gbogbo ìgbà.
lórí rédíò
Àdẹ̀mọ́ ń dárúkọ wọn ní gbogbo ìgbà torí pé rédíò yẹn, time tá a bá ẹ wo bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́ ìsìn, àwọn tá a bá ń rí message wọn, àjọ máa ń sọ̀rọ̀, a máa kí wọn bó ṣe ń wọlé, a máa kí wọn bó ṣe ń sọ̀rọ̀ pé bóyá ẹnìkan lówó àbẹ́nìkan ò lówó. Ok, àwọn tó tiẹ̀ wá lówó gan tó máa ń gbówó fún wa, majority wọn gan làwa kì í dárúkọ.
Láàkì ń dárúkọ wọn.
Torí pé kò ń ṣe torí owó la fi ń dárúkọ.
La fi ń Dárúkọ, bẹ́ẹ̀ ni.
Gbígbọ́ lásìkò tá a wà ní rédíò.
Lórí rédíò, látàrí pé nǹkan pọ̀ táwọn náà lè ṣe, ṣùgbọ́n fẹ́ sí QH rédíò.
Ìfẹ́ ni Náà fi jókòó. Èèyàn fóònù ló ń dún ìsìn. Bàbá ti tún sí ẹ̀ tó wà bẹ́ẹ̀, dandan ní ká kí lórí rédíò. Ìkan ló ń wọlé síbí. Ẹ̀ tá a bá rí rédíò, ó di dandan ká kí onítọ̀hún pé tó a kí n pé ẹ káàbọ̀ sórí ètò Mr. Alágbájá kan nìkan láti ibi kìíní kan o. Ṣùgbọ́n a fẹ́ kó dá gbogbo ẹ̀yin èèyàn wa lójú ni pé ẹnikẹ́ni tá a bá kí lórí rédíò, kẹ́ ẹ gbà wípé ẹni tó ń gbọ́ wa lọ́wọ́ ní time tá à ń ṣe program, òun ló ní tán. Ẹ ó kè é sìn, ẹ wo irú eléyìí sìn báyìí. Ẹ good afternoon, mo fẹ́ ka kíní jáde kó lè yá àwọn èèyàn dáadáa. Wọ́n ní ẹ kú ètò, great grandma ló ń kí yín o. Message tó wọlé nìyẹn. Ṣé àgbègbè message great grandma wọlé?
Àti mọ.
Dandan ní ká kí great grandma. A máa ń fẹ́ káwọn èèyàn jọ kán understand wa dáadáa ló fi dá abẹ́ ṣe ní kí n tó repeat ẹ̀. Ṣé ráwọn tó wà lórí YouTube, àwọn máa ti believe pé àwọn tí wọ́n ń bá ṣe ni wọ́n ń kí yẹn. Meanwhile, ẹni tó dẹ̀ sọ bẹ́ẹ̀ yẹn, ẹni yẹn gangan wúlò fún wa ju ẹlòmíì tá à ń kí lọ. Ṣùgbọ́n torí pé torí owó kọ́ la fi ń kíyàn, àwọn tó ń message wa ní time tá a wà ní rédíò, àwọn là ń kí.
Là ń kí.
Tó bá ti yá àwọn yẹn bẹ́ẹ̀ ṣe fún wọn ní bínú sí wa mọ́. Ẹ dákun, gbogbo ẹ̀yin yẹn wa, àtún repeat ẹ̀kẹ́ má bàa bínú ni. Bákan náà rèé, Chief Mrs Adébọ́lá Àrèsí Ọbáfẹ́mi, message tí wọ́n náà ló wọlé.
Àwọn náà ti fi
Bó ṣe wọlé sí, dandan ní ká kí wọn pé ẹ káàbọ̀ sórí ètò máa Chief Mrs Adébọ́lá Àrèsí Ọbáfẹ́mi, yèyé mo fi QH Radio yan.
Irú àwọn yẹn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ pé, ah, mo send message lórí ètò ẹ̀ ká Láti mọ̀ pé àwùjọ ni.
Ẹ̀ ká message mi o. In fact, ìgbà míì gan wà tó yẹ pé ojú wa máa ń fò, Wọ́n dẹ̀ máa understand.
Máa ń fò ó.
Torí gbà míì wà tó jẹ́ pé ojú máa fò nǹkan míì nígbà míì tá a rò pé à ojú ló fò.
Ojú ló fò, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bá tó ṣe wo orí bínsìn, ẹ kú ilé, ẹ káàbọ̀ sórí ètò, Mrs Ìyábọ̀dé láti Manchester ló ń kí yín o. Ṣe nípa kí wọ́n sìn.
Bẹ́ẹ̀ ni.
Bákan náà, a kí ń bọ̀, ẹ jẹ́ tó wo, ẹ jẹ́ àgbọ̀polówó iná, ká gbọ̀polówó ti iléeṣẹ́ Kibla Time ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì tó ó dà pé àti kí àwọn èèyàn láàyè gbẹ̀gbẹ̀.
Àti kí àwọn èèyàn tán, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So ibi tá à ń lọ ni pé bí orúkọ yẹn ṣe ń wọlé sórí rédíò.
Lálá máa kí yín Bẹ́ẹ̀ni.
Ẹ kú ètò, Mrs Oti Títílayọ̀ látàkùrẹ́.
Látàkùrẹ́.
Ẹ̀rí pa kí wọ́n sìn.
Bẹ́ẹ̀ni.
So yóò mọ yí àwọn èèyàn bá ṣe ń ṣe yẹn.
Pé, ah.
Now, welcome to the second segment, Ayé kò tọ́ láti Nàìjíríà. Àwọn nìyẹn. Ọlọ́wọ́ bọ́tìnì rèé, ẹnjìnì Akínọlá.
Yóò ti yá òyìn ní sí pé message sọ pé "Welcome to second segment."
Bó ṣe ń wọlé nìyẹn. Ẹ̀gbọ́n Samuel Jaye Sinmi láti UK, tí wọn náà ló wọlé yẹn.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ sórí ètò.
Grandma Busari láti Canada. Ẹni pé bá a ṣe ń rí láǹkà yẹn, òun la fi máa ń ṣàlàyé pé gbogbo ẹni tẹ́ bá rí tá a bá kí ẹni tó message wa ní time tá à ń ṣe program lọ́wọ́ lórí rédíò ni. Ọmọ jagun láti Libya, Mr Adéwùmí láti America, mọ́mí wa Mrs Margaret Agboola láti UK, Lady Adéjọkẹ́ Giwa David láti UK, Alhaja Animashaun, Mr Benjamin. Báwọn yẹn bá tó ṣe wọlé, àwọn tó ṣe wọlé for now òun nìyẹn.
Bẹ́ẹ̀ láti kí bẹ́ẹ̀.
So báwọn yẹn bá tó ṣe wọlé, Àmọ́ kí wọ́n.
àmọ́ kí hàn.
Wọ́n níyàwó ọba Elégùṣì, wọ́n ní ó ti jáde sọ̀rọ̀. Wọ́n ní ọ̀rọ̀ tó wá sọ, bí wọ́n ṣe send ẹ̀ sí mi ni mo ṣe ń ṣàlàyé yẹn o. Wọ́n lọ́rọ̀ tó wá sọ, wọ́n ló jẹ́ ọ̀rọ̀ tí gbogbo wa fẹ́ gbọ́. Ah, irú ọ̀rọ̀ wo ni ìyàwó ọba Elégùṣì wá sọ? Wọ́n ló sọ pé òun ti gbà gbọ́ wípé lóòótọ́ ni ọba Elégùṣì o ni wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú Wùmí. Mo ní àá. Wọ́n ló dẹ̀ sọ pé lóòótọ́ ni òun mọ̀ pé Wùmí ó fẹ́ Sam Larry rí. Ìgbà tí wọ́n wá jíṣẹ́ yẹn fún mi, mo ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ó wúwo púpọ̀ jù, ẹ send ẹ̀ fún mi, ẹ jẹ́ kí n gbọ́ tàbí kí n wo program yẹn. Ìgbà tí wọ́n send program náà, ó bá di program àwọn elédè kejì wa, "Make una come here o, make una." Mo ní àwọn tó wo program yìí, wọ́n ti wọ one chance. Bó ṣe ti "Make una come here o", àwọn elédè kejì wa yẹn, mo ní ọ. Meanwhile, wọ́n ti share program yẹn jìnnà. Àwa nítorí pé àwa justice ká parọ́ tàbí ká sọ̀sọ̀kúsọ, Ká máa gbégbé kúgbé.
ká máa gbégbé kúgbé. Alájì, mi ò gbọ́dọ̀ mọ ilẹ̀ rẹ̀ pé bẹ́ẹ̀ ṣe gbé lẹ̀.
Ẹ mo gbọ́ nǹkan ń wò ó.
Pé ìyàwó Elégùṣì ti gbà wípé lóòótọ́.
Mo ní bẹ́ẹ̀ yẹn nǹkan fìlì wá pé ah ah.
Ìyàwó
Pé ṣé di ó wà mú yẹn títí?
Tí ó gbẹ wọn.
Kódà kọ́kọ́ rè ó ṣe àwa bọ́ ta pé The only person tó lè ṣerú ẹ̀ ṣe báwọn obìnrin míì, ẹ̀yin ìyàwó ẹ má bínú, wọn ikọ̀ kílè oṣù láì
ta gbangba pé ah. Torí bẹ́ẹ̀ ṣe gbé lẹ̀ ní sí, mo ti mọ̀ pé Alájì ni ó dá sí ètò lónìí.
Ṣe ẹrúbìn tó lè ṣerú ẹ̀ ẹ mọ́ elóbìnrin tó bá yẹ kó ti kú lọ́dọ̀ ọkùnrin
tí ó sì ní ọkùnrin mọ́.
Ó sì yé yín.
Kí tó aṣọ nìkan, Alájì. Obìnrin tí ó bá ní tìjú ni. Àwọn obìnrin míì ń kún òǹlé ọkọ o.
Tí orí wọn sì pé wọ́n á rò pé àwọn ò ní torí pé àwọn ò sí mbẹ̀ mọ́.
Orí wọn pé Káwọn á bà lórúkọ jẹ́.
Ok, òótọ́ ni ìtẹ̀sọ̀. Ṣé bí èmi náà ṣe gbọ́rọ̀, wọ́n ti sọ̀rọ̀ yẹn fún mi, ọ̀rọ̀ náà ó sì ń dùn gbọ́ bó ṣe bẹ̀rẹ̀ lóòótọ́, ó ń dùn wọn bó ṣe ń sọ. Wọ́n níyàwó ọba Elégùṣì ti sọ pé lóòótọ́ lọ́ba Elégùṣì lájọṣepọ̀ pẹ̀lú Wùmí o. Ipò dẹ̀ sọ pé Sam Larry náà lóòótọ́ ló ti fẹ́ Wùmí rí. Mu ni ah, tá lè di olè mú yẹn títí kó wá máa sọ orú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ send program náà kémi náà wò. Bó ṣe make una come here o, subscribe to my YouTube channel.
Ó di wo nu.
Ibi tí mò ń lọ ń bẹ̀ yẹn ni pé ká kọ́kọ́ clear fún yẹ̀yìn èèyàn. Ibi tá à ń lọ ni pé àwa ò rí àrídájú kan pé bóyá ìyàwó ọba Elégùṣì sọ̀rọ̀ nípa irú nǹkan bẹ́ẹ̀, pé bóyá ó ti agree pé lóòótọ́ lọ́kọ òun ṣe. A sọ pé ìyàwó ọba Elégùṣì sọ, àdé ni wọ́n sọ, because àwa ò rí àrídájú kankan láàrin yẹn tó sọ pé ìyàwó ọba Elégùṣì sọ bẹ́ẹ̀.
Àrè lè máa gbégbékúgbé jáde.
Àdẹ̀wà nítorí pé a fẹ́ bá yín sọ̀rọ̀ ká máa wá gbégbé kúgbé, ká máa sọ̀rọ̀ kó sọ. Ibi tí mò ń lọ ni pé àwọn tó máa ń gbé ṣé ẹ̀mọ̀ pọ̀rọ̀ justice for Mohbad yìí, àwọn ìyá mi ń bẹ tó jẹ́ pé inú ìbànújẹ́ ọkàn ni wọ́n wà dì sí. Justice tá à ń wá tó ń dùn àwọn èèyàn lọ́kàn lẹ́lòmíì fi ń gbé fake news jáde.
Tó fi ń ṣe fáàrí.
Ló fi ń ṣe fáàrí. Kókó ibi tá a fẹ́ gbé ọ̀rọ̀ lọ ni pé irúfẹ́ àwọn tó máa ń gbégbèkúgbè kankan, mo rántí ìgbà kan tọ́rọ̀ Mohbad yẹn tó sì ń gbóná jù báyìí lọ, lẹ́nìkan bá ní adúpẹ́ o, Mohbad náà yọjú sí coroner court lẹ́ni o.
Ó yọjú sí coroner court.
Káwọn yẹn débẹ̀ gírígírí kankan lọ, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Ọ̀tọ̀ ní tó sọ, ọ̀tọ̀ tí ẹni tí òun bá wọn yẹn sọ, kò tí ẹni sọ̀rọ̀ lọ síbi tóun tiẹ̀ sọ yẹn mọ́.
Headline mọ́.
Yóò kàn mọ́ wá nǹkan. Ibi tá a máa dojú ọ̀rọ̀ kọ ni pé kí la fẹ́ sọ pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ pé kankan lajú báyìí, ìròyìn gbẹkúgbè nípa nǹkan tó ń dùn àwọn èèyàn náà máa ń gbé tiwọn. Ẹ wo irú ọ̀rọ̀ yìí bó ṣe jìnnà síra wọn. Kéèyàn ní irú ìyàwó ọba Elégùṣì ó ti jáde sọ pé ọkọ òun tọ́jọba Elégùṣì o, ẹ lóòótọ́ ló bá Wùmí lájọṣepọ̀, kẹ́rù dẹ̀ mọ́ bẹ́ẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ yẹn. Ó yẹ kẹ́ni yẹn gan rò pé àwọn èèyàn á ti mọ̀ pé obìnrin wo ló máa wà nínú ilé ọkùnrin yẹn táwa máa sọ̀rọ̀ nǹkan yẹn. Bí ọ̀rọ̀ yín pélé tí ò bá sí mbẹ̀ gan tó ń sọ̀rọ̀ ẹ̀, Orí ẹ̀ ò pé.
Sọ̀rọ̀ ẹ̀.
Kí la lè sọ nípa irúfẹ́ àwọn èèyàn báyìí?
Ẹ ṣeun Alhaji, àkí gbogbo lélẹ̀ kan sí ẹ. Lóòótọ́ wọ́n máa sọ pé ohun tó pamọ́ sí ojú àwọ̀ ẹ̀dá kedere báyìí ló wọ̀n sí ojú Ọlọ́run.
Mrs Susan Ogunaike láti California, bí tiẹ̀ náà ṣe wọlé òun la ṣe kí wọ́n.
Ọ̀rọ̀ tí ẹ gbé wáyé Alhaji, lóòótọ́ àti lódodo, wọ́n ti gbé e káàkiri gbogbo social media pé ìyàwó ọba Elégùṣì sọ pé, ṣùgbọ́n àwọn ò rí àrídájú títí di sí pé ìyàwó ọba gangan ló ṣe fídíò fún rẹ̀ tó fẹnu ara ẹ̀ sọ pé báyìí kàṣà báyìí káwòdì ni. Even though gan tí fídíò bá tún wá jáde gan, Alhaji, á tún lè díẹ̀ láti gbàgbọ́ pé òun ló tún sọ̀rọ̀.
Àyàfi tá a bá ń wo fídíò rẹ̀ báyìí tó jókòó báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kí ló dé sọ bẹ́ẹ̀ ni pé kó má jẹ́ ọba aládé gan, kó jẹ́ ìyàwó Mr and Mrs gan lásán ni.
Tó jẹ́ Mr and Mrs gan lásán.
Lóòótọ́ àti lódodo Alhaji, a sọ pé bóyá ọba Elégùṣì wọ́n lájọṣepọ̀ pẹ̀lú.
A ní wọ́n ṣe àdẹ ni wọ́n ṣe ìyẹn kọ́ làwa ń sọ o.
A ní wọ́n ṣe Tó bá tiẹ̀ wá jẹ́ pé lóòótọ́ wọ́n ṣe, olórí ọba ò ní sọ jáde látàrí pé láti máa ta ẹrọ̀fọ̀ sí aṣọ ọba.
Ẹ má gbàgbé ọ̀rọ̀ yẹn o, àwa ò sọ pé bá ṣe àbí wọ́n ṣe o.
Bẹ́ẹ̀ni.
N táwa bá wa kọ yẹn, àbí tá a gbé wá gangan ni pé àwọn tó ń gbèrò yẹn lẹ́jẹ̀, ká sọ bẹ́ẹ̀ yẹn.
Ìròyìn ẹlẹ́jẹ̀, bẹ́ẹ̀ ni.
Àwọn tó ń gbèrò yẹn lẹ́jẹ̀ kiri.
Wọ́n dẹ̀ ti pín kiri.
Bí wọ́n ṣe sọ yẹn pé à olórí ọba Elégùṣì ti sọ̀rọ̀ báyìí báyìí o, the next náà ni ó yá, ẹ jẹ́ ká jọ wo fídíò yẹn. Nítorí kéèyàn rí i pé kéèyàn dẹ̀ rí àǹtí yẹn kó dẹ̀ máa sọ̀rọ̀ fún rẹ̀ lórí fídíò, kó wá jẹ́ pé nǹkan sọ yẹn náà ló dẹ̀ tó ń repeat. Bọ̀ ìgbà tí ó fi di ẹjẹ́ wo fídíò yẹn ní kìnnà kan yẹ o, tòtòrí tòtòrí sọ pé o.
Discussion náà sọ. So ìyẹn dénà wípé a máa jókòó síbi, a máa gbàgbọ́ wípé ìyàwó ọba sọ wípé àníṣe tó bá jẹ́ ìyàwó Mr and Mrs gan tí ọkọ ẹ̀ Ọkùnrin míì gan bá ṣerú nǹkan bá yẹn, ìyàwó ilé mi á fi bu ọkọ ẹ̀ láṣìírí.
Kọ́mọ̀jọba aládé.
Ìyàwó gidi máa bọ ọkọ ẹ̀ láṣìírí látàrí pé tó bá pariwo jáde, ara ẹ̀ gan ló gan fi ń tú láṣìírí pé àdéhùn òdìdí wa ní ṣe bọ́kọ yín ni.
Kíni gíní ti tòun. Evangelist àti rí mẹ́sẹ̀gì tí náà, Evangelist Stephen láti United Kingdom. Ẹ káàbọ̀ sórí ètò.
Ká tó wá sọ pé ọba aládé.
Ká tó wá sọ pé ọba aládé.
Kí tó wá ṣe pé ọba aládé nìkan fọ̀ náà o, ṣẹ̀mí pé orúbọ ọba Elégùṣì ó ti ta mọ́rọ̀ Mohbad, ó ti pẹ́ díẹ̀. Kò wá ní jẹ́rú eléyìí ní
Ibi ẹ ti wá ń drag ọkọ tó ti ń drag ọkọ.
Bẹ́ẹ̀ ni, Ọ̀rọ̀ DNA kọ́kọ́ lọ títí di ìyàwó wa jáde wípé kò tí ì tán o.
Níyàwó bá wá jáde pé kò sí tí ìtàn lẹ̀, ọ̀rọ̀ díẹ̀ ní tẹ́sán kò tí ìtàn lẹ̀.
Olórí àwa jáde pé òun ti gbọ́, àwọn dẹ̀ ti gbà pé lóòótọ́ ni.
Ọkọ mi o, mo wá fẹ́ sọ fáyé báyìí.
Mo fẹ́ sọ fáyé pé ọba ọkọ mi o, lóòótọ́ ló lájọṣepọ̀. À kò lè rí bẹ́ẹ̀. Lóòótọ́ àwọn kan ti wo fídíò yẹn o. Wọ́n ní ṣé bá sọ bẹ́ẹ̀, ṣé bá sọ bẹ́ẹ̀.
Ẹ mọ tó fọ́ ni ànírú ẹ tó ń sẹ̀ǹdẹ̀ sí mi ní tí wọ́n sọ nìyẹn. Wọ́n ní ṣe máa sọ, wọ́n níyàwó rẹ̀ gan ti jáde. Ìgbà mo gbọ́rọ̀ ẹnu mọ́mí wa yẹn tán, mo tún ní kó sẹ́ni fídíò ọkàn tí wọ́n sì ń balẹ̀ inú wọn ń dùn ní tiwọn o. Wọ́n ní ṣe pé ìyàwó ẹ̀ ti tú lórí àṣírí. Mo ní mọ́mí wọn ní ẹ̀ ṣé ẹ lè sọ ibi tẹ́ ẹ ti gbọ́ tí obìnrin yẹn ti tú láṣìírí inú tẹ́ ẹ sẹ́ẹ̀dì fún mi yẹn?
Ló ti tú láṣìírí.
Wọ́n ní ibi náà làwọn obìnrin yẹn ti ń sọ. Mo ní ha, mọ́mí ẹ ti wà pẹ̀lú QH Radio ti pẹ́, kò yẹ kẹ́yìn tó máa fọ́ lóru àwọn kan báyìí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tó ẹ̀ ń wò yẹn, irọ́ náà ń pa. Wọ́n lálàjì, irọ́ náà ń pa. Gbogbo tẹ́ ẹ̀ wò yẹn, irọ́ lásán gbogbo ẹ̀. Kódà kéèjì mú yàn òun tó àwa ọkọ ẹ̀ tẹ́ pé ọ̀rọ̀ DNA gan wọ́n ṣe ń fàdí bá a ṣe ń sọ̀rọ̀.
Wọ́n ṣe ń fà lọ́wọ́. Orúkọ ṣì wà, orúkọ ṣì wà nínú petition tí Mohbad kọ sílẹ̀.
Ìyàwó àwa jáde nínú petition tí mo bá ti kọ
So àwa jáde nísìn.
nírú àsìkò yìí
Irú gbàgede ìyàwó mọ ọkọ bá ọkọ ẹ pé ọkọ òun ò lè ṣe báyìí láìláde pé yóò ṣe tán. Kí wọ́n á padà sórí àwọn tó ń gbèrò ìkiri.
tó ń gbèrò yẹn lẹ́jẹ̀
Ṣe rí Aláàjì, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, lóòótọ́ o, kò síbi tí ṣe ò sí. Lóòótọ́ kò síbi tí ò sí. Ṣùgbọ́n ti orílẹ̀-èdè Nàìjíríà ó dà pé ó fẹ́ pọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà wá dàbí pé kò sí nǹkan gidi kankan tó máa ń tó ń jẹyọ ń bẹ àbí tó ń jáde ń bẹ. Gbogbo nǹkan gidi gidi tó bá ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, wọn kì í gbé jáde.
Tó jẹ́ nǹkan gidigidi
Tó jẹ́ nǹkan gidi láti ẹ̀ tún gbé orúkọ Nàìjíríà lárugẹ, ẹ̀ ní rí lórí social media. Ṣùgbọ́n ẹ jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ ní state kan ní ìsìn báyìí báyìí, òun kálukú ó ti hàn mú, wọn á ti máa sọ.
yóò ti spread bí ọ̀rọ̀ ọkùnrin kan tí wọ́n ní ó fẹ́ yan 400 àbí nǹkan yẹn láti Equatorial Guinea.
Bẹ́ẹ̀ ni. Alhaji, láti yẹ last week mi open Facebook, mi lọ agídí mo fi lọ social media. Òun kálukú ló ń post ẹ̀. Kí la ẹ̀ mọ́ tó dùnyànjú nígbà Alhaji so bí wàhálà Nàìjíríà ṣe pọ̀ tó,
Tọkùnrin yẹn ká wa lára ju
tọkùnrin wa ká wa lára ju gbogbo wàhálà wa lórílẹ̀‐èdè. Ibẹ̀ mo ti wá rí i pé no, ìyà ò jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà, a ṣì ń gbádùn lọ́wọ́. So mo fẹ́ fà jáde ní pé Alhaji, àwọn nǹkan gidi tó bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn kì í gbé jáde lórí social media. Ṣùgbọ́n ibi tí táǹkì epo bá ti ṣẹlẹ̀ tí tó dúgbà tí àwọn èèyàn jóná mọ́lé lẹ́ wọ́n máa gbé jáde ní headline news wọn, wọ́n máa kárì gidi, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni.
tó dún gbà ó,
Ètò tó wá wọ́ọ̀sì jù ni pé ìròyìn tó wá jẹ́ òótọ́, wọn ní gbé jáde. Mi ò wá mọ̀ látàrí bóyá òfin wa ló fà ó ní o, bóyá òfin wa ló fààyè gbà ní orílẹ̀-èdè Nàìjíríà pé ẹni tó bá ti wù ló lè ṣe tó wù lórí social media. Mi ò wá mọ̀ o bóyá táwọn callers bá pè wọlé, pàápàá jùlọ látòrílẹ̀-èdè Nàìjíríà, bóyá òfin wa fààyè gbà kó kálukú kó ṣe nǹkan tó wù, kó kálukú dárúkọ àwọn tó wù. Torí àwọn ẹ̀ pé lórí rédíò ó lójú ọ̀rọ̀ tá a lè gbé jáde, ọ̀rọ̀ tí kò bá dá wa lójú tí a rí àrídájú, àwọn ò lè gbé jáde
tí ò dáni lójú.
tí ò dáni lójú. Ṣùgbọ́n àwọn tó wá àwọn social media influencer yìí, kò sóhun tí wọ́n lè ṣe. Irú ètò tẹ́ gbé kalẹ̀ yìí nísìn, bóyá látàrí ibi lọ́pọ̀lọpọ̀ ti mọ̀ ẹ́ pé a máa ti gbọ́ QH Radio dà pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ogunlọ́gọ̀ èèyàn wá ti wà convince lórí fídíò tẹ́ ẹ sọ yìí.
Èmi gan rí báyìí mú ni àá eléyìí wá ṣe jọ tí
Torí fídíò tẹ́ ẹ sọ yìí, èmi náà rí fídíò yẹn. Àdéhùn òdìdè wọ́n ń pè wọlé ni, wọ́n á ṣe discussion.
ṣe rí. Ìgbà tí yẹn sọ̀rọ̀ tán ní ẹja àjọgbọ́ fídíò yìí, fídíò tó náà tún gbé sí òun náà tún rí fáṣẹ lómi.
Bẹ́ẹ̀ ni. Torí tí bàbá ẹ, for example, bóyá incident kan ṣẹlẹ̀ tó ta mọ́ bàbá Mohbad, ẹ ní sọ wípé ẹ̀yin ará lé ìdí bàbá Mohbad sọ rèé o. Ẹ gbìyànjú láti pe bàbá Mohbad, ẹ wàá gbé wọn sórí afẹ́fẹ́ pé live lẹ wà agbọ́n nǹkan báyìí, á wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé ah, ṣọ́ọ̀ṣì gan ni wọ́n lọ.
A gbọ́ nǹkan báyìí, ẹ ṣàlàyé fáwọn èèyàn.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn social media influencer, bóyá káwọn náà ọ̀nà àti jẹ ní o, ṣùgbọ́n téèyàn bá wá nǹkan láti jẹ, ká mọ̀ wá lọ́nà tí ò tọ́.
Àbí kò dáa,
Ká mọ̀ wá lọ́nà tí ò tọ́, nítorí pé one, ẹ lè pè lọ́nà àti jẹ, ṣùgbọ́n ẹ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ lọ́nà.
kò dáa.
Torí pé bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nígbà tí Mohbad ti kú, àwọn abiyamọ kan wà nínú ìbànújẹ́ báyìí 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 bá ṣe sọ̀rọ̀.
Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí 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 báyìí.
Ẹ̀yin tó yẹ kẹ́ máa fi péjì tí kẹ́ máa fi tù wọ́n nínú, ẹ̀yin fi ń catch cruise, ẹ fi ń catch fún pé bó bá ibi tó máa já sí kó já sí, kẹ́ ẹ̀ ṣáà ti rí followers. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì náà, àwọn tẹ́ ẹ̀ ń dárúkọ wọn yìí náà, ẹ fi ń bà wọ́n lórúkọ jẹ́ ni.
Tí wọ́n bá ṣe kíní yẹn lóòótọ́, ẹ lè dákọ̀ wọn.
Tó bá ṣe, ẹ lè dárúkọ wọn pé wọ́n ṣe.
Ká pé lóòótọ́ lè rí àrídájú pé
Tó wá dẹ̀ jáwọn náà gbé fídíò jáde pé tó dẹ̀ sọ̀rọ̀ pé èmi ẹni báyìí báyìí lọ́wọ́ ẹni báyìí báyìí mo sọ báyìí bó pé ẹ ti ní source gbogbo àti tó bá ti sí source, ẹ má jẹ́ ká máa mislead àwọn èèyàn mọ́.
ni mo ṣe nǹkan báyìí, ẹ mọ̀ pé ẹ ti ní ṣọ́ọ̀ṣì ibi tí ọ̀rọ̀ ti wá nìyẹn.
Ohun tó dẹ̀ pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn ní ìsìn, Aláàjì.
N tó pọ̀ jù nìyẹn.
Social media influencer, wọ́n máa ń mislead àwọn èèyàn ni. Bẹ́ẹ̀ ni ayékòótọ́ sọ̀rọ̀ kan ní first program àtàkọ́ wọlé, wọ́n ní pé bàbá Mohbad, àwọn kí wọn kúṣẹ́, ṣùgbọ́n àwọn fẹ́ gbà wọn nímọ̀ràn kan ipe tó bá ti yẹ lẹ́yìn QH Radio ọ̀ àǹtí Bukky Jesse, ipe ká má wá ẹnìkan kan kúnra, pé àwọn kan ṣe é dé, wọ́n fẹ́ já fún justice for Mohbad, ipe àwọn tó bá dé nísìnyí, àwọn tó fẹ́ tí wọ́n sọ́nà tí ò yẹ kán tí wọ́n sí ni.
Ok. Justice.
Lóòótọ́ adẹ̀rọ̀rọ̀ yẹn dèmí, torí àwọn atiláwì, Aláàjì, kò sí ọ̀nà tí wọ́n lè gbà.
Kò sí, kò sí.
Wọ́n lè lọ fún ọ̀pọ̀ àwọn ti dá channel kan sílẹ̀, bàbá Mohbad aṣetán láti jà fún ẹ̀tọ́ ẹ̀ fún Mohbad, fún justice ọmọ yín. Tí bàbá ò bá lọ fura tàbí kán lọ ṣọ́ra, wọ́n á lọ gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, ibẹ̀ ni wọ́n á ti wọlé sí bàbá yẹn lára kọ́ lọ́mọ jẹ́ ká yé mu wa.
Àmì olórí àdúrà ni.
Ọ̀rọ̀ tẹ́lẹ̀ kò tó sọ ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ ní ìgbà àwọn QH Radio tó ti wà tipẹ́ pẹ̀lú yín, Jesse Bukky Jesse, ẹ má jẹ́ káwọn èèyàn tuntun kan dé
Ẹ wá di pọ́ìntì yẹn mú. Káwá jánu fún yín.
ká máa jánu pé báyìí ni a ṣe máa rìn, báyìí la ṣe máa rìn, kẹ́ wá rí i pé bóyá àwọn tó ti wà mẹ́tẹ́lẹ̀ fún yín, bóyá àwọn àmọ̀nà tó yẹ kán rìn mọ́ ni, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Irú ẹ̀ làwọn tá à ń sọ yìí, àwọn social media influencer, irú ètò gbé jáde tá à ń sọ yìí, ara wọn náà ni, because èyí tí wọ́n rí ni wọ́n gbé jáde. Ó mì pé irú wọn lè lọ convince bàbá Mohbad pé ẹ ti rí báyìí, ìyàwó Elégùṣì ti sọ̀rọ̀ o, wípé òun ti gbà wípé ọba alájọṣepọ̀ pẹ̀lú Àṣànà. Tí bàbá ò bá wá jókòó farabalẹ̀, kí bàbá náà wá lọ jókòó lórí page, káwọn náà wá lọ sọ̀rọ̀.
Farabalẹ̀ kan rò dáadáa. Ọlọ́pàá kan gbé wọn ni wọ́n wá ní wọ́n sọ pé.
Bí program tẹ sọ láàárọ̀ náà nìyẹn pé wọ́n ń wá ọ̀nà láti jẹ́ kí bàbá Mohbad sọ̀rọ̀.
Ṣe é rí nǹkan báyìí?
Irú àwọn social media influencer tá à ń sọ nìyí, irú wọn lè lọ bá bàbá Mohbad pé a ṣetán láti ràn yín lọ́wọ́, àwọn olóògùn kan tá a fẹ́ gbà lọ́wọ́ yín, a fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọ yín ni tá a lè fún yín.
Ṣùgbọ́n a láwọn ìròyìn kan tá a lè fún yín, àṣírí tó tú jáde, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
So pẹ̀lú nǹkan tá à ń gbé jáde nísìn tá pẹ̀lú discussion yìí, a fi ń ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ ní, Aláàjì, pàápàá jùlọ kì í ṣe àwọn tó ń gbọ́ wa nìkan, tó àwọn tó ń gbọ́ wa lórí rédíò báyìí. Aláàjì, mo lè bá yín bẹ́ẹ̀ tẹ̀, wọn kì í gbọ́gbọ́ kúgbọ̀, wọn dẹ̀ kì í tẹ̀lé news anyhow. Àwọn tó ń gbọ́ wa báyìí báyìí lórí rédíò lọ́wọ́, wọ́n mọ nǹkan tá à ń ṣe.
Wọ́n mọ nǹkan tó ń ṣe.
Tá bá lọ gbọ́ nǹkan mi péjì mi, bóyá wọ́n kàn fẹ́ najú síta pé káwọn gbatẹ́gùn ni.
Káfojú ló ń jẹ ni.
Ṣùgbọ́n àwọn tó wà lórí YouTube tó máa ń gbọ́ wa, tó máa lọ sórí YouTube, àwọn ló máa jàǹfààní ẹ̀ jù.
Àwọn máa lọ káàkiri.
Àwọn máa lọ káàkiri pé QH, ẹ̀wọ̀n kan tí QH sọ o, kì í ṣe pé àdìbọ́n kẹ̀ pé irọ́ ni, òótọ́ ni o.
Akàrò kékeré kan gbé sórí sínú làákàyèwò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Olórí tí ń bẹnu àfihàn tọ̀hún báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Báyìí báyìí kó dẹ̀ jáde.
Gbogbo ayé dẹ̀ ń drag ọkọ ẹ̀ káàkiri, ó sì ń jẹ lábẹ́ ọkọ ẹ̀ dìsín báyìí.
Bẹ́ẹ̀ni.
Kó wá jáde kó wá ní làwọn ṣe wéwẹ̀ẹ́ ní tó lè mú àbílífù pé olórí náà sọ̀rọ̀ bẹ́ẹ̀, àfi ká rí fídíò nítàn.
Ìtẹ́mi ò tẹ̀ mọ́ irú èmi believe, Alájí, pé lẹ́tà ó jáde láti ọ́fíìsì ẹ̀, láti palace kábíyèsí ni. Bẹ́ẹ̀ni, ibẹ̀ lẹ́tà ó ti jáde. So àwọn social media influencer tí wọ́n ń ṣe àwọn èèyàn lọ́nà, irú wọn, èèyàn kì í ṣépè fúru wọn. Ètò kálukú bá ṣe òun ni ó gbà.
Ìyẹn gẹ́dẹ̀ ju èyí pé lọ.
Bọ́ ká má gbàgbé pé ẹ tán fọ̀rọ̀ ẹ jẹdun tán ń ṣe kínní, ògo ìdílé ẹnìkan ni o. Kì í tún wá ṣògo ìdílé ẹnìkan, ògo orílẹ̀-èdè Nàìjíríà tó wá jẹ́ ògo ìdílé bàbá Mohbad nìkan ni. Gbogbo tá à ń ṣe lórí bí a ti pátì, a ti pátì, ó mí pé ara àwọn ògo Nàìjíríà tó ti lọ ní ó wá jẹ́ pé ọ̀nà tó fi lọ ó kù díẹ̀ káàtó la ṣe ń wá justice fún un.
Kan lára ogun Nàìjíríà ni.
Tó bá jẹ́ pé ó sùn kò jí mọ́ ni àkóso, ṣé bí olórin kan kún Ghana bí some years back, Ebony, ṣé bí Ebony l'accident ni, kò dẹ̀ sí wàhálà.
Wọ́n á ti gbà kódà wọ́n á ti.
Wọ́n dẹ̀ fún ní befitting burial. Ọmọ kékeré lòun náà, bíi 26, ọmọ kékeré lòun náà. So ká ní Mohbad náà ká ló kú débi pé ikú ò mú nǹkan kan lọ́wọ́ ni, a ti máa fún ní befitting burial, ó kálukú àti máa bá tiẹ̀ yìí lọ. Ṣùgbọ́n lóòótọ́ àti lódodo, a máa rí justice tá a máa fi fún Mohbad ní befitting burial, tá a máa fi fún Mohbad ní befitting burial.
Wọ́n ní tó ń pa olóko lẹ́kún.
Bẹ́ẹ̀ ni.
Àparò sí àmú.
Torí ikú Mohbad lóòótọ́ ó lè dùn àwọn èèyàn o, ṣùgbọ́n ẹni tó bá súnmọ́ Ọlọ́run, Aláàjì, tó bá wà nínú ẹ̀mí, á rí i pé iṣẹ́ tọ́lọ́run rán ọmọ ẹ lọ́mọ ẹ wá ṣe ilé ayé, ó dẹ̀ ti jẹ́ṣẹ́ tọ́lọ́run rán, ó ti jẹ́ṣẹ́ tọ́lọ́run rán tán ní àwọn òwe òwe tó ń pa fún wa ipe abẹ́rẹ́ máa lọ kọ́mọ ẹkùn tó dí.
Ó tẹnumọ́rọ̀ tẹ̀ ń sọ yìí.
Ó ti jíṣẹ́ tọ́lọ́run rán tán.
Abẹ́rẹ́ máa lọ o kọ́nà okùn kó tó dí o.
Ṣùgbọ́n bẹ́ẹ̀, ṣùgbọ́n kò fẹ́ lọ láì ṣe pé kókó máa fi lílọ láti fi tú àṣírí àwọn aṣebi ló ń tà ń sọ lọ́wọ́ bá Aláàjì.
Abẹ́rẹ́ máa lọ tán o, àwa ń rò pé.
Lílọ Mohbad tó lọ, torí mo fọ̀rọ̀ Mohbad rántí bàbá kan ní Accra ní Aláàjì Sukura. Bàbá yẹn níyàwó méjì, ìyàwó kejì ẹ̀, inú àwọn ọmọ tó bí, ọmọ second wife obìnrin ni, ọmọ yẹn kú, ọmọ kékeré ni, bí ọmọ 20 years.
Ok.
Ìgbà tí aṣá lọ sin ọmọ yẹn obìnrin, tá a padà délé, ní tó wá yà mí lẹ́nu ni pé bàbá yẹn wá sọ fáwọn yẹn pé, "Ah, ẹ̀yin tẹ́ bá wá ń kí àwọn o, ẹ mọ́ wọlé kẹ́ sùn ẹkún kẹ́ kí àwọn." Ah, wọ́n sọ pé, ah, ibọ̀fọ̀ ló ṣẹlẹ̀. Wọ́n ní òótọ́ ni, ṣùgbọ́n nínú Kristi táwọn wà, kì í ṣe ọ̀fọ̀ ẹgbẹ́, torí ọmọ tá à ń sọ yìí, ọmọ tó nígbàgbọ́ nú Ọlọ́run ni. Wọ́n lọ́mọ yẹn sọ pé ipò ọmọ yẹn pé SS ni, ipò ọmọ máa ń sọ fún bàbá ẹ̀ pé béèyàn bá dàgbà, kéèyàn jọ ọmọ kékeré náà, kéèyàn ṣáà ti mọ Ọlọ́run, kéèyàn mọ Ọlọ́run, kéèyàn sin Ọlọ́run. Wọ́n ní bọ́mọ yẹn ṣe máa ń sọ nìyẹn. So làwọn fi ní pé àwọn tó bá wá kí àwọn o, káwọn àmọ́ fi ẹkún kí àwọn, pé káwọn bá wọn yin Ọlọ́run ni.
Àwọn ọ̀fẹ́ rí kẹ́nikẹ́ni wá rò pé ayé àwọn wá ṣe á bàjẹ́ báyìí o.
Ó pé sun ẹkún bẹ́ẹ̀ ni wọ́n ní káwọn máa bá wọn yin Ọlọ́run ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Mohbad rí. Ọ̀rọ̀ Mohbad, ó ti parí iṣẹ́ tó lọ rán bọ̀, kò fẹ́ jẹ́ Ọlọ́run fẹ́ jẹ́ kíkú ẹ̀ kàn lọ lásán.
Wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì.
Ó fẹ́ fi tú àṣírí àwọn aṣebi ni.
Wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì pé inú gbogbo.
Òun náà ló kú sọ, kò sí wọ́n ní wọ́n níbẹ̀ ipe gbogbo ètò ẹ ti ń ṣe lórí tó lẹ́ẹ̀fi ṣe àṣemọ, kí wàá ṣàṣemọ nìkan, orí wọn, orí tiẹ̀ làṣírí wọn á ti tú.
Akínmọ́mi wa, Grandma Awórìndé JP láti London, ẹ káàbọ̀ sórí ètò mà.
Orí tiẹ̀ làṣírí wọn á ti tú. Ó ní gbogbo tó ń ṣẹlẹ̀ báyìí.
Ó sì pariwo tó, ó lóun ò ní gbà.
Bẹ́ẹ̀ ni Aláàjì, tó wá jẹ́ pé Mohbad kì í ṣe iṣẹ́ tó lọ́rùn kò ti tó ni, ó lè ṣàfẹ́mi ẹ̀. Ẹ méjì àwẹ̀ pé ẹ Mohbad gan ti tutù jù, ó lè ṣàfẹ́mi ẹ̀. Ebó lórin ni, ebi street ló náà wà, ó lè ṣàfẹ́mi ẹ̀.
Ṣùgbọ́n torí pásíkò ti tó,
Ṣùgbọ́n àsìkò ti tó, tásìkò Ọlọ́run bá tó, kò sí nǹkan tẹ́dá kan ó ṣe.
kò sí kankan, kò sí. Àṣẹ ń gbọ́ pẹ́ lómi kan yọ̀ ṣubú nílé wẹ̀.
Nílé ìwẹ̀ tó dẹ̀ lọ wẹ̀.
Èèyàn tó fẹ́ lọ wẹ̀ kó múra. Ẹ wo orúkú tó pa Murphy Àfọlábí.
Murphy Àfọlábí, bẹ́ẹ̀ ni.
Ká tó wá tí wọ́n bá náà yìnbọn mẹ́nìkan, wọ́n pa o, àsìkò tó ni. Básìkò bá tó, ẹni tó fẹ́ yìnbọn yẹn máa change mind ẹ̀ pé ẹ wo, èmi ò lè yìnbọn mọ́ o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Woman kan náà wà níbi tó kú ní sọ ẹ bí oṣù 2 tó kọjá, dókítà ni. Ó dé láti South Africa lálẹ́.
Ṣe rí nǹkan.
Wọ́n dẹ̀ lọ gbé ní airport, kò kú sínú plane o, kò kú sí airport. Wọ́n dẹ̀ gbé délé, ó dẹ̀ jẹun, ó dẹ̀ lọ bedroom. Inú bedroom ní oyè ọ̀ṣùgbọ́n tó kú sí. Àwọn ọmọ òtètè mọ̀.
Inú bedroom.
Bẹ́ẹ̀ ni. Àárọ̀ ọjọ́ kejì, wọ́n ní pé mọ́mí ò sọ̀kalẹ̀ láti lọ sí ọ́fíìsì. Wọ́n gòkè, wọ́n kànlẹ̀kùn yàrá mọ́mí, mọ́mí ò respond.
Ìyẹn bá fìpà jálẹ̀kùn.
Wọ́n ti ẹ̀ pa àwọn ọlọ́pàá ṣe yẹn pé gbogbo Ghana, ọ̀rọ̀ Ghana, òfin òfin ni. Wọ́n dẹ̀ pé ọlọ́pàá, wọ́n kànlẹ̀kùn. Àwọn ọlọ́pàá ló ṣẹ̀ lo ládà ní window, wọn rí mọ́mí inú yàrá. Ìgbà tó máa wo through window nínú bedroom, wọ́n ti rí mọ́mí lẹ̀lẹ̀. Bó ṣe lọ jálẹ̀kùn nìyẹn. So ibi tó Ọlọ́run lòun ó gbà lọ nìyẹn. Gbogbo orin tí Mohbad ń kọ, agbára Ọlọ́run ló fi jẹ́ pé orin yẹn ò yí ẹnìkankan nu wa. Ìgbà tí Mohbad lọ tán, Lórí yẹn wá ṣe ó ṣẹ̀yìn wa bí ìmísí. Ó dàbí ọ̀rọ̀ ìwé mímọ́ náà ni. Ṣé gbogbo tí Jésù náà sọ ń gbà yẹn kò yá àwọn ọmọ ẹ̀yìn ìgbà tó lọ tán.
Látó ṣe wà rántí pé
Ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí.
Olúwa wá dẹ̀ sọ báyìí o.
Bẹ́ẹ̀ ni. Gbogbo aláṣà kí Mohbad tó kú, èmi ń gbọ́, àwọn èèyàn gbọ́, ṣùgbọ́n Aláàjì, ó ṣe wá jẹ́ pé gbígbọ́ táwọn èèyàn ń gbọ́ wọn wàá mọ̀ tún mọ orin. Ó ṣe wá jẹ́ pé mọ̀tò kú tán náà ṣe sọ pé ah, Mohbad mọ̀ sọ báyìí, òun dẹ̀ ló sọ báyìí, òun dẹ̀ ló sọ báyìí.
Bí ọ̀rọ̀ Jésù náà nìyẹn. Àsìkò tó ń sọ yẹn, ọkàn wa ti fò pé ẹ wá ẹjá tètè múra sọmọ yìí o.
Wọ́n á ti múra sí, ṣùgbọ́n látàrí pé bọ́ọ̀lù ṣe fi jẹ́ kó rin ìrìn tiẹ̀ nìyẹn.
Àsìkò ti tó ni.
So àwọn social media influencer tí wọ́n mislead àwọn èèyàn, tá a bá ní wọ́n já wọ́n bẹ̀bẹ̀ pé àkáǹtì tó ẹnu dànù ni. Àwọn tí wọ́n ń gbọ́ rédíò àbí tí wọ́n wo YouTube làwọn sọ pé ẹ̀yin lábẹ́.
Alábẹ̀. Ẹ mọ́ gbọ́ ń gbọ́ngbọ́n náà ń gbọ́ngbọ́.
Gbọ́ngbọ́ngbọ́.
Ẹ mọ́ gbọ́ gbọ́kúgbọ́.
Ìní tẹ́ bá ti gbọ́, Ẹ̀yin ní ẹ̀dá Jésù, ẹ ṣèwádìí pé ah, só lè rí báyìí àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ ṣèwádìí. Ṣó lè rí báyìí ṣá?
So bí ọ̀rọ̀ àwọn social media influencer ṣe rí nìyẹn. Nípa ti ọba Elégùṣì náà àti ìyàwó Alájì, àwọn borí adé, àwọn náà lè ṣe nǹkan. Àwọn ọba náà, ẹ̀yin náà lè jáde kẹ́yìn náà tiẹ̀ sọ a àbí b àbí c lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí.
Kára tiẹ̀ fúyẹ́.
Kára tiẹ̀ fúyẹ́ díẹ̀. Ẹ̀yin náà bímọ.
Ọ̀dà o, èmi ni kíníkan lágbájá bá ìṣẹ́jú kan mo fẹ́ fi sọ̀rọ̀ o.
Ẹ̀yin náà bímọ.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kò rí bẹ́ẹ̀ o, báyìí ló ṣe rí o. Kódà kẹ́ ẹ mọ̀ sọ jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn sọ pé ọba báyìí báyìí ti sọ̀rọ̀ o.
Ojoojúmọ́ la ṣáà ń rọba Ọ̀ọ́ni lórí social media. Tí wọ́n bá sí lóde, wọ́n á wà lórí program kan. Ẹ tiẹ̀ lóru àwọn program China kẹ́ ẹ tiẹ̀ fi sọ̀rọ̀ nípa ọmọ tán wá justice fún tí wọ́n rí justice fún yìí. Àwọn olórí adéṣàpọ̀ ní Lagos State, ẹ tiẹ̀ fi China fi sọ̀rọ̀ ọmọ tán wá justice fún yìí. Bá tẹ̀ náà bá tiẹ̀ tún sọ̀rọ̀, ojú tiẹ̀ tún tíjọba díẹ̀ pé àwọn ọba aládé náà ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ justice for Mohbad wá dàbí pé àláwọn ọba aládé ilẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá dàbí ẹni pé àwọn tó ń jà fún justice for Mohbad, àwọn nìkan la bí amọ́. Bẹ́ẹ̀ gbogbo wa la bí amọ́.
Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n kí rẹ́lẹ́ mọ́ bá a ṣẹlẹ̀ mọ́ ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ yẹn tó ń jáde fún justice yìí. Bí ọ̀rọ̀ tí Kọ́lá kan sọ ní first program yìí, mọ́mọ́ mi tó sọ̀rọ̀ yẹn pé láyé ìgbà kan, ipe tọ́rọ̀ bá dojúrú, ààfin ọba náà ti máa ń parí ẹ̀.
Kì í ṣe kóòtù.
Kìí ṣe ní ìsìn ààfin ọba.
Ẹ pé nígbà yẹn wọn ò ní lọ kóòtù.
Wọn ní lọ́kọ́ ààfin ọba.
Wọ́n á sì bá wọn dá.
Wọ́n náà máa ń yí ọwọ́ agogo padà kan tó dẹ́jọ́ láyé ìgbà yẹn. Mo ní ní ìsìn ààfin ọba gan ti di club tó ti ń jó.
Irọ́, ọba gan máa fojú wílé ẹ, òun gan máa fèsì kóòtù.
Ó máa fèsì kóòtù.
Ọ̀dà tọ́ba méjì bá ń jà, kí wọ́n ṣe, wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́.
Ilé ẹjọ́.
Wọ́n dà wọ́n fọlọ́pàá gbéra wọn.
So nítorí máa àwọn orí adé wa gan tí wọ́n àti ẹ̀ láti bí ọdún kan tó ti kọjá, kọ́ba kọ́mọ́ tiẹ̀ lè sọ̀rọ̀ pé ọmọ tó tiẹ̀ kú yìí. Aṣáálá àwọn ọba lẹ́kìtì, ebi ọmọ Èkìtì ni.
Àbí ọmọ Èkìtì ni.
Ọmọ Èkìtì ni. Káwọn bá tiẹ̀ sọ̀rọ̀ pé nípa ọ̀rọ̀ ń kú ọmọ yìí, kí lẹ́yìn ìjọba ń ṣe sí i.
The only thing tá a kàn lè sọ pé olórí ọba ṣe tó dùn wá kò kọjá wípé ó yẹ ká mọ bí wọ́n ṣe ti ọba tí ẹ̀ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí, sọ nǹkan kan fáwọn èèyàn.
Ǹjẹ́ àmọ́ bóyá wọ́n ṣe kábíyèsí?
Ok, ọ̀rọ̀ kan lẹ́ tó sọ yìí.
Ǹjẹ́ àmọ́ bóyá wọ́n ṣe?
Bóyá olórí sọ, bóyá ọba ni ò dáhùn. Ok, ọ̀rọ̀ lẹ́ tó sọ.
Torí nílẹ̀ Yorùbá wọn ọba láláṣẹ, tọ́ba bá ní kó lórí panu mọ́, Alájì yóò jókòó láàyè rẹ̀ ni.
Ọ̀rọ̀ lẹ́ tó sọ. Ọ̀rọ̀ lẹ́ sọ, bóyá ọ̀rọ̀ ńlá gan ni.
Àfọlórí tó wá fẹ́ wà lájọ́ tó máa tẹnu ẹ pé a ní ẹ lọ sọ̀rọ̀ sọ̀rọ̀ ìṣe.
Àrò àṣẹ nǹkan mi wà mẹ́rin ni.
Àmọ́ bóyá olórí náà ti jáde sọ fún kábíyèsí pé ẹ tiẹ̀ fi ṣẹ́jú kan ẹ àdírẹ́sì àwọn ẹ̀ nípa ọ̀rọ̀ ọmọ yìí.
Bóyá wọ́n sọ. Kọ́ tiẹ̀ mẹ́nu kú lọ́rọ̀ wa tóró lóko.
Lọ́rọ̀ wa. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ síbẹ̀síbẹ̀ bí ọ̀rọ̀ yín pé tọ́lọ́ náà ni ó ṣe.
Tọ́lọ́ Alájì, tọ́lọ́ ni ó ṣe o.
Tó ẹ̀yin èèyàn, ẹ̀yin ẹjẹ́ àjọ fòye gbé lórí ọ̀rọ̀ àwọn tó ń gbèrò yẹn lẹ́jẹ̀ káàkiri lórí ọ̀rọ̀ ikú Mohbad, àgàgà tí pé tí ò ṣẹlẹ̀ ni wọ́n máa sọ Kí lè rò pa lè sọ?
kiri.
Ìmọ̀ràn wo lẹ lè bá wa gbà wọ́n? Torí pọ̀rọ̀ tẹ́yìn bá tún sọ, ó tún máa ń jọ wọ́n lójújú tí wàá lọ ìta gbé wa tẹ́ bá wa dá sí nìyẹn. So ojú òpó ti wà ṣíṣí báyìí o. Gbogbo ẹ̀yà lára wa, ẹ jẹ́ kí àfòyè gbé, káfòyè digest ọ̀rọ̀ náà. Hello.
Ẹ kalẹ́, Aláàjì.
Ayé kọ òótọ́.
Àwa nìyẹn o.
Ṣùgbọ́n bó ṣe
Kalẹ̀ àdẹ̀kọ́ àbọ̀ sí second segment.
Àmọ́ bó ṣe kọ̀ tó náà, a rí i pé ẹ̀sìn pàpà ń sọ.
Àwa máa sọ tiwa. Àwa máa sọ. Mo kí gbogbo ilé.
Tó.
Ogun kì í.
Ọ̀rọ̀ rí, ẹ bá wa dá sí o.
Ẹ Alhaji tẹ́ gbé wá nírọ̀lẹ́ yìí, ó gbẹnu tán, àmọ́ a máa sọ̀rọ̀ lórí ẹnu.
Pé ọ̀rọ̀ ní burú títí, ẹnu náà láfi sọ.
Bẹ́ẹ̀ni. Ṣé rí lákòókò lórí ọ̀rọ̀ àwọn tó ń gbé nǹkan tí false news lórí ọ̀rọ̀ justice for Mohbad tó kàn ń lọ káàkiri káàkiri. Ṣé rí, tá a bá ní ká wò ó, ká gbé ká tún wò náà, ẹ díẹ̀ wà lọ́wọ́ olè, díẹ̀ wà lọ́wọ́ oní nǹkan ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé níbi tá a bá ọ̀rọ̀ wa dé Nàìjíríà yìí, nígbà tí ẹnìkan bá jókòó tó ń jẹ gbogbo nǹkan tó yẹ kí gbogbo aráàlú jẹ, báwo làwọn tí ebi ń pa àbí tí wọn ò rí nǹkan ṣe kan ṣe ní wá means láti survive? Ṣé rí ọ̀rọ̀ Mohbad yìí is like means for survival ló jẹ́ fáwọn tó yẹ pé wọ́n mọ̀ nípa láti fi íńtánẹ́ẹ̀tì jẹun, because wọ́n ti lọ sí gbàrà, wọ́n ti lọ sí gbòòrò, ìjọba ò fún wọn ní nǹkan tó ń fẹ́. Imagine kí ordinary state governor kó dẹ̀ kó ₦1.8 trillion jẹ.
Trillion Naira jẹ́.
Ẹ mọye billions, ẹ mọye billions tó wà nínú 1 trillion? 999 billion ló wà nínú 1 trillion, ó tún wá lé point eight. Just ordinary governor of a state. Ṣe mọ̀ pé owó yẹn ó ju owó allocation state mẹ́ta lọ? Tó dáa máa set allocation sí state bí i 50 billion, 60 billion ló ń fún wọn, state náà dẹ̀ fi tiẹ̀ kún. Náà àwọn tó kàwé, tí wọ́n jìyà, tí wọ́n jìṣẹ́, tí wọ́n kàwé, tí ọpọlọ wà lórí wọn, ó wá jókòó, wọn ò rí ₦20,000 a day. Ẹ wá ní kọ́ máa rí, kọ́ máa wá means láti fi survive. Wọ́n wà tó mo sọ pé díẹ̀ wà lọ́wọ́ olóko, díẹ̀ wà lọ́wọ́ olè tó wá jalè. Tòbí ta ti bára wa lu yìí nìyẹn. Then lórí ọ̀rọ̀ pé kí Elégùṣì, ó yẹ kóun náà ti wá sọ̀rọ̀, bàbá wọn ò lè sọ̀rọ̀. Aláwọn pípù yóò kì í ṣe èèyàn mọ́, wọ́n ti gbé ṣù mí. Tẹ́rí ìyàwó Elégùṣì àti Elégùṣì, wọn ò lè jáde sọ̀rọ̀. Ẹ ayé ìtọ́sọ pé bẹ́ẹ̀ ìyàwó ẹ̀ máa bá sọ̀rọ̀. Èmi ò tẹ̀lé yín lórí yẹn. Ṣé ìyàwó Tinubu ṣó ń bá Tinubu sọ̀rọ̀? Ṣe bó ń back ẹ̀ up? Kàkà kó sòótọ́ fún, ṣe bó náà ń back ẹ̀ up ni? Kí ó di media lórí pé iṣẹ́ owó Nàìjíríà lọkọ òun fi tó fi ń survive.
Àwọn ti
Ọkọ òun ti lówó kó tó wá jẹ president.
Àwọn sọ pé daddy wa ti lówó kan tó wá jẹ president. First lady.
Bẹ́ẹ̀ ni, àwa fúnra wa lówó láàrin wa kó máa rẹ tí ò lówó lọ́wọ́. Imagine statement ẹ lọ́wọ́ ìyàwó a whole president. Ṣé irú ẹ̀ ló fẹ́ bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa? Àbúrò ló máa sọ fún pé tú yín náà sí ẹ̀kọ́ wọn kù, wọn á gba kámú náà ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. So ẹ tí ọba tí ò wá sọ̀rọ̀ yẹn, ó ń jẹ́ kó yé wa ni pé ntọ́ bàbá ṣe àṣegbè gbogbo wà ní kákọ́sì ni.
Àṣegbè ni.
Gbogbo àwọn lọ́ba lọ́ba tẹ̀yìn lè jẹ́ ìgbà kan ní fámúyàn, ṣé fàgbọ́n ríran mọ́ sí ni? Ifá ò ríran mọ́ sí náà. Wọ́n ti gé fálétí lọ, ifá ò gbọ́n kankan mọ́. Owó náà fi ń jọba sí wọ́n tó bá lówó lọ́wọ́ kò sí kankan ni. Àwọn tẹ́tẹ̀lẹ̀ olóṣèlú máa lọ ń bá òfò ọba ni. Tẹ́tẹ̀lẹ̀ tèmi mọ̀ pátá aṣíwà kékeré, àwọn olóṣèlú máa lọ ń bá òfò ọba ni. Ọba lágbára lórí gọ́vnọ̀, president nìkan làṣẹ ọba ó lè máa mú. Èmi ni gọ́vnọ̀, èmi ni chairman, èmi ni council, èmi ni àwọn senators, wọ́n máa bá ọba ẹ̀fọ́ ba ni. Bọ̀ ní ìsìn portfolio jẹ́ kọ́ wọn bá gbọ́n mọ́, àti ẹgbẹ́ ọmọ wọn àti ẹgbẹ́ àbúrò wọn wọ́n máa ṣe ṣàyẹ̀sà fún. Tọ́ba bá sọ̀rọ̀ tí ò wúlò gan, senator mi à ordinary chairman local government chairman ó lè sọ gbàngbàrún pé ṣé ẹ gbádùn ni. Sọ̀bìtà sí bara Nàìjíríà nìyẹn. Then ọ̀rọ̀ Mohbad yìí makọmakọ ni o. Ṣé ní gbogbo àwọn tí alẹ́ lọ́rọ̀ Nàìjíríà tó yẹ kán kan ní oyè tó kára wò ó ń bọ̀ wá kárẹ̀ ẹ̀dẹ́. Mi ò fi kú yọ lágbájá o.
Ṣùgbọ́n ṣèbí bàbá alágbájá náà wà láyé nígbà tí ọ̀rọ̀ bá di yìí hot. Lágbájá ọmọ ẹ̀, a whole chief of army staff, òun náà lẹ́nu nílùú ìnáwó. Tó bá lókè ọ̀rọ̀ ọmọ yìí tó tiẹ̀ ń go viral yìí, ó yá, IG of police, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé nígbà tí a whole chief of army staff ń sọ̀rọ̀, ṣé IG ló fẹ́ sọ̀rọ̀ pé nǹkan tó sọ ò dá ni?
Yorùbá dẹ̀ níyìn o.
Bọ̀ oníkálukú káwọ́ gbéra wọn sọ̀rọ̀. Ìgbà tí tiwọn wá dé ń sìn, bó ṣe tó bá ń pè bó ṣe ń rí, bó ṣe ń rí rèé o.
Bó ṣe ń rí rèé.
So bàbá báàdì náà ti mọ̀nà ọmọ ẹ̀ tipẹ́tipẹ́. Àwọn tó bí lágbájá náà, bàbá yìí lọ ṣe wà láyé, òun náà ti mọ̀ nípa ẹ̀, ó ti mọ bó ṣe ń lọ.
Ah, bàbá ẹ̀ wà láyé o.
So kó má sọ pé ẹnìkan ló pa ọmọ òun o. Bí bàbá bá ṣe pariwo títí tí ò rí justice, so kóun náà gbàgbé. So 50-50 lọ́rọ̀ lé ayé. And ẹnìkan, wòlíì kan, obìnrin kan sọ̀rọ̀ bẹ́ẹ̀ bí 3 weeks ago kó tó di pé wọ́n declare ikú lágbájá yìí. Mo sẹ́dẹ̀ sálàjì.
Ok.
Obìnrin yẹn sọ pé tí Tinubu ò bá fix Nàìjíríà, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tó máa ṣubú pọ̀. Lágbájá ti lọ o.
Nàìjíríà máa fix wọn.
Àmì tó kọ o. Kí Tinubu náà kó yẹra ẹ̀ wò, ṣe yí ẹ̀, ó lè kó ní next, torí kò ju Ọlọ́run lọ, kò dẹ̀ kí n ṣe Ọlọ́run. Kò ní fọ́nì sílẹ̀ pé next ikú ṣèyí ẹ̀ lẹ́ máa gbọ́. Tí ó bá ń gbọ́ mi àbí wọ́n gbọ́ program kó wá mi kàn, ẹnìkan náà kú ti pè lórí program rí, kọ́lọ́n bá mi kẹ́ ìyàwó tó ta mi lólobó tẹ́lẹ̀ sọ fún mi pé ẹ kí n pè òun, kẹ́ nìkan fún nọ́mbà, kí n pè òun, òun fẹ́ ṣe kíní kan. Ọ̀pọ̀lọpọ̀ mọ́mí wa kan sọ fún tó sọ sórí program pé ayé kò tọ́, wà very careful, Nàìjíríà ló ń gbé ayé rẹ bá rántí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So gbé Tinubu kò ju Ọlọ́run lọ, kò ní ṣe Ọlọ́run. Lágbájá ti lọ, àwọn ọlọ́mọ nǹkan tó ṣe fún un. Tọmọ ẹ̀ bá tó bá fún ìṣọ́nà lọ́la tó kú, kó má announce, kó má ṣe investigation kankan. Ọlọ́run ló fún ni, Ọlọ́run ló gbà á.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wá nìyẹn. So nǹkan tí màá sọ sórí ètò nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé gan ni ayé kò tọ́, ẹ ṣeun. Ẹ jẹ́ ká lo oore ọ̀fẹ́ yẹn ká fi kí àwọn tí wọ́n ṣẹ̀ wọlé nígbà tí ayé kò tọ́ ń sọ̀rọ̀ lọ́wọ́.
Wọ́n wọlé ńgbà tí
A kí Mr. Seun Àjùmọ̀bí láti New York pé wọ́n káàbọ̀.
a kí wọn,
A dẹ̀ kí Ajírọ́ba wa, Ajírọ́ba gbogbo lé, Mr.
a kí wọn káàbọ̀,
Olúmíwà Fọlágbadé, a kí pé káàbọ̀ sórí ètò.
a kí wọn káàbọ̀.
Hello.
Hello, hello, Alhaji.
Ẹ káàbọ̀ mà.
Yèyé ọ̀kìn ayé bọ̀bọ̀ ń bá yín wí, yèyé ọ̀kìn ń bá yín wí, èmi kọ́ ni ẹ ń bá sọ̀rọ̀.
Alhaji, ẹ lọ sọ́ra yín, ẹ wá ní ẹ wá ní
Èmi gẹ́gẹ́ yèyé ọ̀kìn, èmi ti dàsàkẹ́ o, èmi ti dàsàkẹ́ o.
Ọ̀rọ̀ ti pèsè jẹ́ báyìí ni.
Wọ́n ti gé yín létí o. Ẹ má wọrí, màá lẹ́ pọ̀, màá fi glue lẹ́ pọ̀ fún yín.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò kejì. Mo kí gbogbo lé.
Ẹ káàbọ̀ mà. Yes ma.
Ají Mighty, mo kí yín o.
Ẹ káàbọ̀ mà. Gbogbo ilé ń kí yín mà.
Mo kí yín Ají Gbangba, Ají Canadian, Ají dollars, Ají pounds, bọ̀nà náírà.
Gbogbo ilé ń kí yín. Ẹ ṣé mà. Bẹ́ẹ̀ ni, onú náírà àfẹ́ náírà.
Mo kí yín o.
Yes ma.
Mo kí everybody o.
Yes ma.
Alájí, mo kẹ́yìn náà, ẹ ṣé o. Ẹ kú gbogbo ìgbà wa o.
Yes ma.
Àwa ti gbà fọlọ́run tiwa.
Alájí, cedis lẹ́yìn. Ṣèbí cedis náà ná ní Ghana.
Àbí ó ti wà ókè.
Ẹ̀yin ò like pounds anyway, so cedis ní ẹ rárá jókòó sí ibi tí cedis wà. Ẹ jẹ́ máa bọ̀, Alájí Mighty, ẹ máa bọ̀ ní UK o. Because owó wá ń sìn ìgbà tí mo check owó ẹ lè believe it's £1 to 2,780 ní £1 sí. So ẹ máa bọ̀, ẹ jẹ́ ká náà jẹ́ ara jókòó sí di cedis wọn. Ẹ ṣe gan, mo kí gbogbo ilé.
Yes ma.
Àdùkẹ́, mo kí everybody. Mo kí ayé kò tọ́ o.
Gbogbo ilé kí yín.
In fact, mo ti ẹ̀ wò pé ayé kò tọ́ máa bá wa dáhùn sí ìbéèrè tẹ́ béèrè ìyẹn ayé Mighty.
Ẹ ṣeun. Okay ma.
Ẹni ní orí social media ipe kò sí anybody tó gbé nǹkan tó da jáde ní Nàìjíríà lórí ibẹ̀. Tẹ́ bá rí, in fact, tó bá yẹ pé wà lẹ́gbẹ̀ẹ́ mi ni, ojú tí mo máa fi wòye látòkè délẹ̀ fún nǹkan tẹ́ sọ yẹn, ẹ̀gbọ́n wa sọ pé ah ah, kí ni mo ṣe tó yìí? Aláàjì, ẹ jọ, ṣé nǹkan náà lè wọ́n ló já no tí wọ́n lè gbé jáde tó lè fi proud? Ẹ sọ fún mi. Ẹgbọ́n báyìí kò tó ṣe máa sọ all the time now. Fún wọn tó tù wọn lára, tó tù family wọn lára, Tó ń mú ayédèrú ṣe sí pé bóyá ayé kò tó ní sọ ni. A sọ lórí program náà.
Bẹ́ẹ̀ni.
So kò sí kankan, kò sí kan tó dára tó jáde láti ìlú yẹn. Ní tèmi o, I may be wrong o. Bóyá àwọn tó bá wà ní Nàìjíríà tó bá pè kan sọ fún mi ipe òkè o, ní Jerusalem tá a wà yìí o, good thing has happened. Níbi mo tẹ̀ ṣe sọ̀rọ̀ yìí pé wọ́n ní iná 24 hours, iná yẹn ò ṣẹ́jú. Kọ́ sọ fún wa ipe òkè o, àwọn lọ sọ́jà o, rice tó ń tà ní sẹ́mu kó rice ní 150 ní Ìbàdàn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Kọ́ ní lẹ́kọ̀ọ́ sí rice yẹn ti wá wálẹ̀, ó ti di 40. Kọ́ ní gàárì o, gbogbo ẹ̀ ti lọlẹ̀. Kí wọ́n sọ fún wa. So kí ni nǹkan tó dáa tó ń jáde nílùú yẹn ní everyday kéèyàn lè fi proud àbí tó máa gbé sórí social media? Kò sí. Ẹ lọ sórí social media ń sìn, ẹ rí bí mọ́tò ṣe dákú sọ́nà, kòtò gegele ni. Tójò bá rọ̀ báyìí, òjòlá ọmọ máa wọnú létọ̀ wọn wá ni. So kò sí kankan, there is nothing new in that country tá lè fi proud pé ìlú wa lélẹ́yìí. Kò sí. Kí ni ṣé justice la fẹ́ sọ ni? Okay, for the past one year now, àti pariwo lórí justice mọ́lẹ̀. Ẹjọ́ tó lọ lọ́hùn tí wọ́n bá wa dá sí, kò sẹ́ni tó dá sí náà. Ẹ ọba ò dá sí, ìjòyè ò dá sí, àwọn onítíátà ò dá sí, àwọn oní music ò dá sí, àwọn onísùfè tàkà ò dá sí, àwọn oníjùjú ò dá sí, àwọn alápàlà ò dá sí, àwọn onísákàrà ò dá sí. Adẹ̀ ní wọn nílùú yẹn. Ẹ àbí ṣé wọn ò ṣàgbà wa mọ́ ni? So kí nìkan dáadáa tó jáde nílùú yẹn, sọ fún mi. Èmi ò rí o. Bóyá mo dẹ̀ wà bias ni, ẹjọ́ ẹ correct mi. So anybody tó wọ́n wá láti Nàìjíríà tí wọ́n bá pèsè orí program yìí, ẹjọ́ ẹ sọ nǹkan kan fún wa tí ìjọba ṣe tó jẹ́ pé inú yín dùn just for one day. Ẹjọ́ ẹ fẹ́ gbọ́ so that a lè tún èrò ara wa pa, àní máa sọ̀rọ̀ burúkú nípa Nàìjíríà. Tó bá ṣe dáadáa, àwa sọ̀rọ̀ náà. Tó bá ṣe lè níbi tí mo bá yín sọ̀rọ̀ yìí, tí wọ́n bá ṣe dáadáa ní Nàìjíríà, máa bọ́ sórí platform yìí, máa sọ pé, "Ah, ẹ̀gbọ́n, ẹ bá wa dúpẹ́ o, nǹkan báyìí ló ṣẹlẹ̀." Wọ́n pe ẹ̀gbọ́n mi lẹ́yìn yìí, wọn ò ní náà for good 3 days. Ṣé òkè gbà tó máa múná yẹn wá, kí ni wọ́n tẹ̀ ń lù tó ń jubilate pé kó sáré phone ẹ̀, kó sáré charge phone, kó sáré pump omi.
Wọ́n tún mú un lọ.
Wọ́n ní 10 minutes wọ́n tún fi mú lọ, 10 minutes wọ́n ti mú lọ. Ọmọ bá tẹ bá lọ bọ́ sí one chance báyìí, wọ́n ti gbé yín lọ sájà alẹ̀, wọ́n ti gbé yín lọ sí sọ́kà. Ẹ̀ tí yín ti bá yín nìyẹn. Ẹ lè travel láti Èkó sí Ìbàdàn kọ́kàn yín balẹ̀. Ẹ lè travel lálẹ́ ní UK yìí, àwọn iṣẹ́ lálẹ́. Tẹ bá dé Old Kent Road ní 2 weeks ago, tí mi àtọkọ mi lọ sí shopping Christmas, a kúrò ní area because Kent ni mò ń gbé. Mo kúrò ní area mi ní nǹkan bíi 1 o'clock láàárọ̀ because ọjà yẹn àárọ̀ náà ń ṣe. Mo dé 1 o'clock la kúrò tá a gba motorway. Ìgbà tá a máa fi jáde sí Old Kent Road báyìí ní Elephant and Castle, àwọn èèyàn wà ní bus stop tó ń lọ síbi iṣẹ́ alẹ́. Ẹjọ́ sọ lè ṣe yẹn ní Nàìjíríà kọ́ má gé orí wọn alẹ́, àwọn náà tún wà ní bus stop tó ń padà sílé. Ẹjọ́ tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí Nàìjíríà, ẹjọ́ sọ fún wa. Kò rí bẹ́ẹ̀. Sọ a lè kì í ṣe pé bóyá àfẹnu tẹ́ńbẹ́lẹ̀ ìlú wa, fẹ́ kí ìlú wa da. Ṣe bí òkè wá àtà ṣe ń pariwo, wá àtẹ̀yìn ṣe ń wá sórí program everyday, Alhaji àti Ayé Mighty àtàwọn yòókù, ṣe bí kí ìlú wa lè dá ní kò kọ́ nothing. Àwọn tó wà ní diaspora náà, ara òró kan, ara òró adìẹ, because we have to work for extended family. Ojú wo ò gbà ṣé pé nǹkan nìyẹn? Ṣé wọ́n fún wa ní joy? Wọ́n ò fún wa ní joy. A lè lọ sílé lọ invest, a lè lọ ṣe business. Ṣe aya kìlà láti wá pa wá láti gbowó. Bank manager ṣe tiẹ̀, ọlọ́pàá. Ẹ jọ̀ọ́, sọ fún mi, so ṣé nǹkan tó da wá jáde láti ìlú yẹn? Kò sí. Ṣùgbọ́n la ṣe sọ̀rọ̀ àwọn ọba ń sè ẹ, wọ́n ti pa ọmọ over one year now. Kò sí bó ṣe lè báàlì tó bó ṣe. Ẹ wo, ó ṣe dá pẹ̀tẹ́ mi tiẹ̀ lè jó lórí bóyá mo bá ti fún mi sòkò síbò mi tó yẹ yín. Èmi máa jí lóru ni pé wá, eléyìí ti sú èmi ò, torí mo ní àwọn ọmọ mi ìfẹ́ képe. Ṣe èpè kékeré ń sọ fún Aláàjì, èpè ńlá, èpè ń jà o. Tẹ bá mọ nǹkan tí ní ẹnu tó àwọn ọmọ olówó yẹn wọ́n wà bẹ́ẹ̀ torí wọ́n ti yí tó ti lọ Báyọ̀ sí tó ti pààyàn. So èpè ń jà. Ṣé gbogbo èpè kéékèèké àti látàǹsẹ̀ fún yẹn, ó ń jà wọ́n, ó dẹ̀ máa jà wọ́n ọ̀tún bá ṣe what is needful. Ṣe understand?
Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé, àgbọ́yé, èyí òkè.
Ẹ̀hẹ̀, so ṣe ráwọn yẹn, àwọn tó wà Nàìjíríà yẹn, especially àwọn ọba wa, àwọn òjòyè wa, wọ́n yẹ pé mi ni olórí Ṣèkínẹ̀tì ni àbí kí lẹ ṣe pé ṣíṣẹ̀kí náà ni, màá jí lóru ni ipe wá má kó bá mi, má ka mi lẹ́yìn ọ̀kan mélòó ni mo bí, má jẹ́ kó pa àwọn mi fún mi jọ tó lọ́wọ́. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ṣe bí gbà tí wọ́n sọ pé Naira máa Sam Larry ṣe kankan, ṣe bó bá ọba àti àwọn kákọ̀sẹ̀ ṣe bó jáde tó ń di bọ́ǹkẹ̀, kí ni wọ́n dé láti wọ́n yẹ tó ń tẹ̀ sọ anything? So ejò lọ́wọ́ nínú nìyẹn. Bẹ́ẹ̀ àgbàlagbà ṣe máa ń sọ, ejò ó lọ́wọ́ nínú ní ti àwọn ọba yẹn. So tó bá dẹ̀ wù wọ́n kọ́ ṣe dáadáa, tó bá wù wọ́n kọ́ má ṣe dáadáa, àwa ti fà àwọn Ọlọ́run lọ́wọ́, àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn. Ṣe wá rí nípa ti social media tẹ́ ń sọ, ṣé social media làwọn kan fi ń jẹun? Ọdún kan tó ń ṣe ò dáa. Ṣé ẹ máa tún padà sórí àwọn gọ́ọ̀mẹ̀ntì? Ok, ṣé ìlú yìí máa sọ pé káwọn ọmọ kan wá jókòó sórí social media, àwọn tó yẹ pé wọ́n níṣẹ́ 9 to 9 to 5 tó ti jí kúrò nílé? Inú grand charge yìí sì ìwẹ̀ tent là ń gbé. Tẹ bá rí, ó máa ti jí kúrò nílé as early as 6 o'clock torí ṣe chartered accountant. Ó ti jí kúrò nílé, kò dẹ̀ ní wọlé until 8. Ṣé òun lè máa sọ pé kó jókòó sórí social media? Ṣèbí owó tó bá di lè sùn yálò. Tó bá yẹ pé àwọn ọmọ yẹn wọ́n níṣẹ́, wọ́n pèsè iṣẹ́ fún wọn, èyí tó máa ṣe business, èyí tó máa tó jẹ́ pé ó kàwé ó ríṣẹ́, èyí tí ó kàwé tó dáṣẹ́ sílẹ̀, èyí tí ò dáṣẹ́ sílẹ̀ tó jẹ́ pé ṣe mọ̀ ó ṣàríṣẹ́ ṣe. Ẹjọ́, ṣé máa jókòó sórí social media? Wọn ò ní jókòó sórí social media náà. Ṣèbí torí pé wọn ò ríṣẹ́ ṣe náà ṣe ń jókòó síbẹ̀. Mi ní nǹkan tó ń ṣe da bọ̀, kò yẹ kó máa ṣerú nǹkan báyẹn. But àwọn tó lọ ń gbórí síbẹ̀ náà, ẹ̀ ó wù wọn ni, because èmi bó ṣe wà yìí, tí n bá tẹ̀ wò, èmi tí n bá ti gbóhùn ẹ̀ báyìí bí ọmọ mi tó bá tí n bá ti ṣe bẹ̀, á wà ń bẹ̀. So tí n bá ti ẹ máa ń fi bí asín ni màá fi mú síbẹ̀. Tí n bá ti rí báyìí, èmi ti kúrò ń bẹ̀ o, ẹ lè rí mi níbẹ̀. Tó àwọn màmá wa, ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, ẹ má máa gbórí sírú platform yẹn. Àwọn nǹkan wà jẹ́ pé in fact ẹ bá wọ ní sọ ẹ tí pé nǹkan míì lọ sọ. So báwo ni ìṣẹ̀kínẹ̀tì ṣe máa bọ́ sórí social media pé lóòótọ́ lọ́kọ̀ òun ṣe ẹ̀ńtà síbẹ̀ látijọ́ ìkókó wá sọ̀rọ̀ tí ó sọ̀rọ̀? Ṣé channel ò síbẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀? Àbí BBC ò síbẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀? Àbí gbogbo àwọn radio station yìí ò síbẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀? Wọ́n mọ ibi tó ti ń sọ̀rọ̀ náà, wọ́n dẹ̀ mọ ibi tó ń kọ lẹ́tà sí. So ẹ̀yin màmá bàbá wa, ẹ má máa gorí sírú nǹkan báyẹn, ẹ má yẹ kó kọ́ da orí yín rú. Tó yẹ yín, tẹ́ ẹ bá ti gbọ́ QH Radio, tẹ́ ẹ dẹ̀ gbá àwọn míì, òtítọ́ ló máa ń jáde níbí báyìí, bí irú Bukky Jesse, bí irú àwọn yòókù náà ẹ̀ láti sí ọ̀wọ́ rẹ̀ bá ẹ máa wo bẹ̀ yẹn. But pé kẹ máa lọ káàkiri àwọn tó máa àwọn jẹ̀kúrẹ́jì, àwọn bọ́lẹ̀ kájà, àwọn tó yẹ pé oúnjẹ náà wá, àwọn elébi ebi nà, ẹ má lọ síbẹ̀. Àdúrà tèmi máa fún àwọn èèyàn nìyẹn. Ṣé wá rí aláàjì, ẹ jẹ́ ká kú fàdúrà. Ẹni pé lè máa sọ àdúrà, ẹ jẹ́ ká kú fàdúrà, ká máa fàdúrà àwọn gbogbo platform yìí lọ, gbogbo àwa family tó dáa àti gbogbo àwọn tó ṣiṣẹ́ bẹ̀ àtàwọn family wa náà nílé, extended family wa.
Àdúrà ni o.
Ọdún lọ sópin, ànírógun ẹkún, ànírógun òṣè, ànírógun àkàwọ́lẹ́rẹ́ fẹsẹ̀ jílẹ̀.
Àmín, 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 àmín.
Ẹ̀gbàmígbàmí ará àdúgbò ànírí. Ẹ jẹ́ ká kú fàdúrà. Ọlọ́run á dẹ̀ pa wá pamọ́, á pàlọ́ àtọ̀bọ̀ wa mọ́.
Àmín, àmín, àmín,
Gbogbo nǹkan kí nǹkan bá dáwọ́lé á dẹ̀ á yọrí sí rere. Nǹkan tá máa fi jẹ́, tá máa fi dọ́kọ fún wa, Ọlọ́run á fún yín.
àmín, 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 àmín,
Ọlọ́run ti ṣe yín ní orí ẹ̀ ní jẹ́ èrò lágbára Olúwa. Àwa náà dẹ̀ jẹ́ ẹ́pà yín, gbogbo àwa ìyàwó yín àti àwa grandmother yín àti àwọn grandpa yín.
àmín, àmín.
So ẹjọ́ tó Ọlọ́run, ẹni ká gbàgbà fún bàbá ìmọ́lẹ̀, wọ́n ní ìdàdúrà wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ṣe mọ̀, àdúrà kékeré àti ńlá tí wa ká má pa gbogbo ẹ̀ pọ̀, òun ló ń dodidi. Ṣe understand?
bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ Nàìjíríà, ẹ wo, ẹ má jẹ́ bá yín jà, ẹ má jẹ́ bá yín jà kẹ́ máa. Mo sọ last time pé ẹ wo Timothy, I will not be surprised. Mo ti sọ fún yín tí jẹ́ tí bá fi ẹnu yìí fún yín ní obì, ẹ má jẹ́ bó tí bá ti sọ̀rọ̀ fún yín, ẹ gbà. I will not be surprised pé wọ́n máa tún jáde sí ẹni tó yẹ kó ti padà nù, wọ́n máa tún lọ́ máa fẹ́ appeal. Can you imagine ẹni tó pààyàn tó dájọ́ kú fún? I will not be surprised tó máa jáde tó máa lóun fẹ́ appeal. I will not be surprised. Orí platform yìí la máa wà tẹ́ tí máa ta máa tún gbọ́. Ṣé ìlú nìyẹn? Ok, ṣé nǹkan tó dáa tó, ṣé nǹkan tó dáa nìyẹn? Ẹ pa èèyàn, ẹ yọ gbogbo part láti lọ fi ṣoògùn, wọ́n wá rí yín mú, instead of come pa straight away, ẹ lọ gbé wọn sínú hotel. So I will not be surprised tí Adédoyin tó bá lóun fẹ́ appeal.
Ẹ lọ kọ́ date yìí sílẹ̀. I will not be surprised. Ìlú wa nìyẹn o. Kí ìyẹn ni ká máa kájòkó tì. Ẹ jẹ́ fẹ́ lómi láyè. God bless you.
Ẹ ṣeun ma.
Ọ̀rọ̀ ayọ̀ lásùn.
Àmín mà.
Bye for now.
Yes, ma.
Aláàjì Ọdúnmáadán, Ọdúnmáadán, ẹgùn tẹ́sán lò èyí wù mí.
Má. Ẹ ṣé. Ẹ ṣe.
Ọ̀kan náà wọ́n.
Ẹ ṣe.
Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa kábàáyé polówó.
Akí Ibro Malaika láti Dubai, àwọn náà ti wà lórí ìlà tí wọ́n ń gbọ́ wa lọ́wọ́ báyìí.
Polówó tẹ́ bá fẹ́ polówó ẹ o, tẹ́ bá fẹ́ polówó ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa kábàáyé polówó. Ó yá kọ́ọ̀dù àǹsà tóyìn tó wà lórí ahọ́n ẹ̀ kò ní padà kó di kíkorò.
Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò náà ni nípa àwọn social media influencer, àwọn tó máa ń gbéròyìn ẹlẹ́jẹ̀ kiri látàrí pé ká máa ṣe àwọn èèyàn lọ́nà, látàrí ìròyìn tí wọ́n ń gbé jáde nípa ìyàwó ọba Elégùṣì pé ọba Elégùṣì ti jáde o. Wọ́n sì sọ wípé àwọn ti gbọ́ bẹ́ẹ̀ ni àwọn ti gbà wípé lóòótọ́ ni ọba Elégùṣì jọ ní àjọṣepọ̀ pẹ̀lú Wùmí, tó dẹ̀ jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Nígbà tẹ́ bá lọ wo fídíò yẹn, àwa dá nígbà tẹ́ bá wo fídíò yẹn, àwa di pé ẹ máa rí i pé wọ́n ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ni. Ohun tí wọ́n sọ láti bẹ̀rẹ̀, òun kọ́ lẹ máa padà bá nínú fídíò, látàrí pé wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń follow Justice for Mohbad ní iyè ni. Ìta wa ń gbéyẹ̀wò ni pé irú fẹ́rẹ̀ wọn báyìí, ǹjẹ́ kí ló yẹ kí ká ṣe fún irú wọn? Irú àmọ̀ràn wo la lè gbà wọ́n, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń fi ohun tí wọ́n ń ṣe tí wọ́n fi ń ṣì lọ́nà? A kí ìyá Èkìtì, ìyá Èkìtì ní àwọn kí gbogbo ilé, àwọn náà wà lórí ètò báyìí tí àwọn náà ń gbọ́ wa. Bẹ́ẹ̀ náà ni ẹ kúrò lé Aláàjì, mo kí gbogbo ilé o. Mr. Tomi láti Libya, gbogbo ilé ń kí yín pátápátá. Mr. Tomi láti Libya, àyíbọ̀bọ̀ náà ń kí yín, ẹ káàbọ̀. Lórí ètò tá a ṣe ń bá lọ náà ni tí à ń bá bọ̀. Hello, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sáà.
Ìyẹn o, ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ìyá, mo kì í ṣe ń gbọ́ mi báyìí?
Gbogbo ilé ń kí yín pátápátá, ń gbọ́ yín kétékété.
Alright. Ẹ kújọ́ mẹ́ta o, sáfíà lẹ́wà.
Adúpẹ́ o, adúpẹ́. Àlàáfíà.
Aláàjì nǹkan bẹ, gbogbo ilé ńkọ́?
Gbogbo ilé ń kí yín pátápátá.
Àdúrà wa gbà.
Àmì Olódùmarè.
Inshallah, àdúrà wa máa gbà.
Àmì, àmì Ọlọ́run.
Inú gbogbo wa dùn.
Àmín.
Ayọ̀ wa kalẹ̀ o, inshallah, àdúrà ṣe tì o.
Àmì Ọlọ́run. Àmì, àmì Ọlọ́run.
Agbára lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí nǹkan tẹ́ ẹ gbé wálé ní social media tẹ internet tẹ́ ń wò yẹn, tẹ́ ń wò yẹn, ṣe rí advantage ẹ̀ 50, disadvantage ẹ̀ 50, 50-50 ní advantage 50, disadvantage 50. Ìwọ tó o bá ń lò ó ní kó mọ ibi tó ń lọ. Ó ti yé? Ìwọ tó bá ń lo social media ní tó bá ń lò ó fún internet fún ní kó mọ ibi tó ń lọ. Àwọn tó bá ń follow ní kó ti mọ ibi tó ń lọ. Notification wà. Àwọn tó bá ń follow wọ́n, tó bá ti ní update báyìí, wọ́n phone ẹ̀ máa notify ẹ. Tó bá wà online, wàá rí notification, wàá lọ bẹ̀ straight. Ṣẹ́rí àti máa scroll káàkiri yẹn, àti máa rí ìrìkúri lórí internet. Ó ti yé yín? Àmúyẹ àwọn ọmọ mọ̀jẹ̀sí tí wọ́n ti go astray nípa pé wọ́n lọ ìrìkúri tó ń rí lórí internet, tó ń rò pé wá useful, tí wọ́n pé tó máa báyé wọn jẹ́ ni. Ṣẹ̀tẹ̀ wá rí ti àwọn bloggers yẹn tó máa ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri yẹn, èmi fúnra mi, èmi ò ráyè wọn. Tẹ́mi bá ti rí rọ́mọ dá rọ́mọ̀, tí n bá dẹ̀ róòtọ́ máa mú kó tọ́ lélẹ̀. Ó ti yé yín?
Àgbọ̀yé.
Máa wo bloggers mi báyìí, màá kàn gbé ṣépè láti inú wa, mi ò ní sọ jáde pé mi ò fẹ́ rí wọn. Ó ti ṣe mí bí ẹ̀ẹ̀mejì mo ti lọ kó sí wo àwọn nǹkan tí ó yẹ kí mo kọ̀ gbóhùn bẹ́ẹ̀. Internet, èmi mọ tí mo ń lò fún for my own personal use.
Ọ̀rọ̀ Mohbad ló tún jẹ́ kí n rí lọ, kí n tún wo íńtánẹ́ẹ̀tì dáadáa. Ṣùgbọ́n ibi mo ti mọ àwọn ibi tí mò ń lọ ní tèmi. Èmi ò ń ṣe mi ń yà bá kiri, mi ò ń trafficate. Ibi tí mò ń lọ mò ń lọ. Màá dẹ̀ kọjú sọ́nà ọbẹ̀ ni.
Àbí.
Àti máa lọ báyìí lọ báyìí lọ báyìí, àti máa lọ rí àwọn nǹkan tí ò yẹ kó rí. Sẹ́rin tí ọ̀rọ̀ Mohbad yìí tó dá sí ẹlòmíì lára lórí fake news, lórí ìròyìn ẹlẹ́jẹ̀, lórí justice for Mohbad yìí, ó ti da ọ̀pọ̀ ẹlòmíì àjókòó nulẹ̀ ẹ̀ pé ẹ̀wọ̀n tí mo tún gbọ́ lánàá, ẹ̀wọ̀n tí mo tún gbọ́ lónìí. Irọ́ ló dẹ̀ pọ̀, irọ́ ń gbogbo ẹ̀. Òótọ́ bí ojú fi 20% lọ. Ó ti yé yín, á kò máa dorí àwọn èèyàn rú ni. Bọ̀ ẹni tí wàá fẹ́ kó rí ẹ̀ dàrú, ọkọ̀ àmọ́ ibi tó ń lọ. Àwọn tó bá ń follow, tó mọ̀ pé wọ́n dúró sórí òótọ́, tó dẹ̀ believe pé tó dẹ̀ ní tó ní trust nínú wọn, kó dẹ̀ ra dúró síbẹ̀. Àti máa fò káàkiri àti máa rí ìkúri. Tí ẹ̀ bá dẹ̀ ti rí ìkúri báyìí, orí gan lè bọ̀m̀bé kó explode dànù. Èmi ò bá wọn dá sí rẹ̀, ó ti yé yín.
Àgbọ̀yé bàbá.
So gbogbo àwọn ìmọ̀ràn tí mo fẹ́ gbọ̀n ṣe rí íńtánẹ́ẹ̀tì yìí ń tọ́jú káwọn èèyàn kún bẹ́ẹ̀. Àmúyẹ àwọn tí ò ní content, wọn ò ní good content wọ́n lè gbé jáde téèyàn lè learn nínú ẹ̀. Wọ́n á kàn máa ṣe oríṣiríṣi nǹkan tó nǹkan yàmàyàmá. Wọ́n believe pé àwọn kan dẹ̀ like wọ́n á ní followers wọn. Kò sí bó ṣe lè rí. Mo ti rẹ tó ń jó hòhò, ìhòòhò ọmọlúwàbí lórí íńtánẹ́ẹ̀tì, lórí Facebook rí. Ìhòòhò ọmọlúwàbí tó kó fẹ́ tó content rẹ ni àwọn èèyàn dẹ̀ ń wò, àwọn tó like ẹ̀ wà tó ń wò. Ṣe nǹkan tó bá like lórí Facebook, tó bá ti tó ti scroll ẹ̀, má wulẹ̀ like ẹ̀. Jọ́ tó bá ti like ẹ̀ bá nǹkan, irú nǹkan bẹ́ẹ̀ ló máa máa gbé wá fún ẹ. Bí íńtánẹ́ẹ̀tì ṣe rí nìyẹn. Ìjọ́ tó bá ti like yín, tó bá ti ń like, tó bá ti ń wò, tó ti ń tẹ like, irú àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló máa gbé wá fún ẹ. Nǹkan tó dáa, tó bá ti ń like àwọn nǹkan tó dáa tó wọ́n pò wá useful fún ẹ, information ẹ wá useful fún ẹ, ra like ẹ, irú ẹ̀ ló máa máa gbé wá. Bọ́jọ́ tó bá ti ń lọ like àwọn nǹkan tó fẹ́, ní tó máa máa mú wá fún ẹ nìyẹn. Ẹni tó bá lọ́rọ̀ kan ṣá, ìwọ tó bá ti ń lo internet, ìwọ ni kò mọ ibi tó ń lọ, mọ tó ń lò fún, mọ ibi tó ń lọ, má wulẹ̀ trafficate. Àwọn òròyìn lẹ́jẹ̀, an advantage ẹ̀ sẹ́ 50% ní, disadvantage ẹ̀ 50% ní. Tó bá ti mọ ibi tó ń lọ, ó ti tán. O má wulẹ̀ dára ẹ láàmú, má fúnra ẹ ní headache. Àìmọ̀ ibi téèyàn ń lọ ní headache máa pọ̀, má fẹ́ dorí èèyàn rú. Ọ̀rọ̀ tèmi ò jù báyẹn lọ lórí ẹ o.
Ẹ ṣeun bàbá.
Ọlọ́run bá wa ṣe justice for Mohbad. Mo nígbàgbọ́ pé tọ́lọ́n bá ṣe tán, tó bá kó àwọn ìjọba wèrè yìí, tó bá kó wọn lẹ̀, á máa rí ẹni tó pa Mohbad, wọn á kó wọn jáde.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kí tinú máa gbénú. Àwọn tó pa Mohbad, àwọn èèyàn mọ òtítọ́. Àwọn tó pa Mohbad, àwọn èèyàn mọ òtítọ́ bọ̀, wọn ò fẹ́ sọ torí ìjọba tó wà ń bẹ́ ojúgbà táwọn ìjọba yẹn tó bá tó wọ́n wá ń gọ́ tí wọ́n lẹ̀ kí wọ́n tó gbẹ́jọ́ yẹn dìde.
Wọn ò fẹ́ sọ.
Mò ń sọ fún yín, wọ́n ní tì ní ẹ tán lè fi rí justice táwọn ìjọba wèrè yẹn bá ti kúrò ń bẹ̀. Tí wọ́n bá kúrò ń bẹ̀, bí wọ́n ṣe máa dìlé yín nìyẹn o. Ọ̀rọ̀ yẹn ò jù báyẹn lọ, fọ́nà ń gbà fún wa.
Ẹ ṣeun sà.
Àdúrà.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́. Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé, tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́ tẹ́ ló gbà.
Ìyá Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò.
Àgbẹ̀ bọ̀bọ̀ ayé máa ń
Ẹ káàbọ̀ máa ń.
Tó ń gbọ́rọ̀ mi báyìí?
Mò ń gbọ́ kétékété.
Mo gbọ́rọ̀, ẹnu mi dùn, Ọlọ́run ṣé o.
Ẹ ṣeun mà.
Ọlọ́run ṣé.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àti bí ẹ o.
Ẹ ṣeun mà.
Àmì ìfẹ́ o.
Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí mi o.
Lágbára tó kù tí bàtà ìwé ta ẹlẹ́sẹ̀, Ọlọ́run á bá ìfòróró ìtura.
Àmín, àmín Olódùmarè, àmín.
Bàbá jò ó ṣe gan ni, ó kù faradà. Ètò tí mo bá ni mo fẹ́ dá sí.
Ẹ ṣeun mà.
Ó jọ jáde, kò jọ gbàgbé, ó ní èjì tìró, eégún àtìró wọlé, èèyàn
Ìrọ̀ àtiró jáde.
Ìkọ́ni tó mọ̀ eégún àtìró tó wọlé náà ló sọra ìdènà àtìró tó jáde. Sẹ́ẹ̀rí òpùrọ́ ó máa ń rí tó pakun, ó kàn lè rí, ó lè rí one kó wá fi four kún kó da five. Sẹ́ẹ̀rí gbogbo òṣì àtìránù táàbúrò ọba ẹlẹ́gùsì tó wá ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan, ó ti tó kéèyàn mọ̀ pé ọba ẹlẹ́gùsì ló lọ́mọ, àbí kò yé? Ó kàn wá, wọ́n kàn wá fìyẹn camouflage wa ni. Ókè, tí ò bá ṣe ọba ẹlẹ́gùsì ló lọ́mọ, kí ló àárẹ̀ sí gbogbo èèyàn sí? Kí tó ní pé kò sí èèyàn tó máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀ gbígbé ni.
Petition ni. Ṣé òun nìkan lọ́ba tó wà ní ayé ni? Wọn ṣe dárúkọ ọba míì. Tí èyí bá rìn ní bèbè ẹ̀wọ̀n, wọn ò ní jù sẹ̀wọ̀n. Ọkẹ́ nìsín, àbúrò ẹ̀ tún wá tú àṣírí ẹ̀. Ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan náà fi bóbìnrin sùn tó ń doyún. Ìgbà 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 ọkùnrin lè bóbìnrin sùn kó jẹ́ pé àtọ̀ ọkùnrin kan ṣoṣo ló máa dọmọ bẹ̀. Tẹ́ tọ́ba Ẹlẹ́gùṣí bá ti mọ̀ pé kò òun kọ́ ló lọ́mọ, kó bọ́ síta, kó lọ ṣe DNA test pẹ̀lú Liam. Ìgbà yẹn ló tó lè gbọ́ra ẹ̀ mọ́ nínú gbogbo ilé tó kàn bá káàkiri. Tiwa ní kárí justice fún Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ìbá ìṣọba Ẹlẹ́gùṣí tó lọ́mọ o, ìbá ṣe kí lorúkọ ẹ̀, ilé iṣẹ́ ló kọ́kọ́ bá wù mí sùn.
Sam Larry.
Tó bá Sam Larry, ìbá ṣe ẹni ẹni òwú kó ṣà ní kó ní Liam, òun ló mọ ibi tó kó transformer ẹ̀ dé. Ọlọ́mọdé ti reject pé kì í ṣe òun lo ẹni tó ń ṣe ọmọ mọ́ lọ́wọ́, ti reject ọmọ tó kì í ṣe òun lòún bí. Many many things ní Mohbad tó fi ṣe kì í ṣe òun ló ní ọmọ. Ẹ wo pípẹ́ eléyìí tí Mohbad tó ti lè gbẹ̀yìn níbi tó ti bi Wùmí lèrè, tó ti wo Liam, tó ń bi Wùmí lèrè pé ta lọmọ ẹ jọ ẹ. Ṣé ìyẹn gan confidence kan lọ́tọ̀?
Ah.
Àbí ibi tó ti sọ pé Maria ló bí Jésù, kíní kan jẹ́ Ọlọ́run Jésù mọ́ Maria tó fi lóyún. So Wùmí ló dé gẹ́gẹ́ bí Maria, Liam ló dé gẹ́gẹ́ bí Jésù. Ẹ ṣé gbogbo ìyẹn gan ti fara hàn? Ẹ tí Wùmí ò bá fẹ́ ṣe orí burúkú, orí burúkú, orí burúkú tó ń bá lápá kiri, orí burúkú tí ìyá ẹ̀ ṣe kù tó fi lé lọ́wọ́, orí burúkú tí ìyá tó fi lé lọ́wọ́, tó gbọ́tà àbúrò bàbá ẹ̀ àtọ̀ àti bàbá ẹ̀ làtọ̀ wọn jọjọ, òun náà ló tún ṣe tó fi bí Liam òwú ìyá gbọ̀n lọ́mọ́ràn irú ìró òǹborùn. Tí ò bá fẹ́ ṣe orí burúkú, kó ṣàjẹ́ kárí ọ̀nà tààrà, ọ̀nà tààrà, kó fi bàbá Mohbad sílẹ̀, kó lọ ṣe DNA test níbi tó bá ti wù ú, kó má kàn tiẹ̀ tamper pẹ̀lú ẹ̀ rárá, kó má tamper pẹ̀lú DNA test yẹn. Tí ò bá fẹ́ torí burúkú, torí burúkú gan ò bá fẹ́ ṣe tiẹ̀ dálẹ́dálẹ́. Tèmi tí mo fẹ́ dá sí ìyá ayé àdá.
Ẹ ṣeun mà, àmì mà.
Aláàjì àti gbogbo ilé o.
Gbogbo ilé ń kí yín.
Ìdíje bá dé.
Gbogbo ilé ń kí yín.
Àdùfẹ́.
Ẹ ṣeun mà.
Gan mo dúpẹ́, ó dà.
Ó dàrọ̀ mà, ẹ ṣeun mà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú.
A ṣì wà lórí ètò, bẹ́ẹ̀ ni tó ṣe ń lọ lọ́wọ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sàmì tí fẹ́ kí n ti pẹ́ ni o.
Ẹ ṣeun ma.
Sorry, mo ṣẹ̀dé ni.
Ẹ ṣeun ma.
Good evening. Ẹ káàbọ̀, God bless you. We really miss you so much.
Ẹ ṣeun mà.
Ah, pẹ́ kí sọ̀bù aláàjì pé ayé bàbá yìí. Wọ́n máa rò pé ṣé ò sí? Mo ní kò sí o. Ayé bàbá yìí.
Ẹ ṣeun mà, ẹ kò fẹ́ mà, ẹ ṣeun mà.
Ayé bàbá. Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun. Yes ma.
God bless you. Ẹ káàbọ̀.
Yes ma, ẹ ṣeun ma. Yes ma, ẹ ṣeun ma.
Náà ìwọ kò sọ justice shall prevail.
Àmín.
Lágbára Ọlọ́run.
Amen, amen, amen.
Nípẹ̀pẹ̀ iṣẹ́ open kìíní ni.
Ẹ ṣeun ma.
Ìmọ̀ tó ń dá sí mo ṣàmì pé justice, ká ṣàgbàdúrà fún justice.
Àmín.
Kọ́lọ̀ ń dẹ̀ fún. And that's mommy. Ẹ wo and this morning, I think this morning they put it in lórí YouTube. Ẹ wọ́n ṣe bàbá. Ó dà pé bàbá ń sọ nípa on the 15 or 20 something there's going to be a coroner inquest again in for the fún àwọn wọ́n ní, but it's not kò ń ṣe fún general, it's just only for the court. I think they said it's for the only the judge. On the but ẹ tẹ́ bá wojú wọn, ọ̀tá wọn sunkún gan, and it's so painful. I'm just praying kọ́lọ̀ everybody lòmí agbára tó gun ìṣẹ̀lẹ̀ rí sọ pé ẹni tí iná Olúwa bá yí ká, when the fire of God surrounding you, ó máa dàbí ó máa dàbí ẹni pé èèyàn wọ, ó dàbí pé kéèyàn wà ní abẹ́ ààbò. When fire of God surrounding him, Kò ní sí ogun èṣù tó lè wọn gbé. Fire of God, Ọlọ́run fi ní Olúwa fi ní yí wọn ká at everybody tó ń fẹ́ justice o and everybody that looking for justice, especially every one of us in this place now looking for justice.
Bẹ́ẹ̀ ni. Àmín. Àmín, àmín, justice.
Káwọn kan sọ pé ẹ ẹnì kan kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa nǹkan tí mo gbọ́ ní last time níṣẹ́ níbi tí mo yí inú ń bí mi pé kọ́ máa sọ̀rọ̀. Ààrẹ tó bá ti sọ̀rọ̀, wọ́n máa forí wọn gbá kinní kan, wọ́n máa ẹni tó bá ń ṣe ẹ̀pù fún bàbá. Can you imagine what is insult? Who are they? Wọn ò bí pé àwọn tí gbogbo àwọn tó wà ń bá mo sọ pé kálájì máa sọ fún gbogbo àwọn tó wà ń bí, we are most of them, most of the people here, we are professional, and most of the people here, we are gbogbo ara níṣẹ́, but nítorí ọ̀rọ̀ ọmọ ṣe mọ̀ ìgbà tí kìnìyàn ṣe lọ́rọ̀ ọmọ, ah, everybody was in shock pé kí leléyìí kẹ̀. Ọlọ́run ò, báwo ló yẹn ṣe máa kú sínú ilé, a whole country? Ẹ̀jẹ̀ pera yín ní giant of Africa and they cannot do anything láti gbé kíní dìde láti lọ find out báwo ló ṣe ṣẹlẹ̀, báwo ló ṣe kú sílé. Ẹ wo some of the things this is my brother, kí lorúkọ wọn jàre, brother Yomi ṣe. Ẹ wo few days tó ń fi rọra, few months tó ń fi rọra wà nínú case yẹn. Ẹ wo nǹkan tó ń tún wò tó ń fi ṣàlàyé. Ilé yẹn ò jìnnà, kò jìnnà síbi tí pharmacy wà, kò jìnnà síbi tí hospital wà, kò jìnnà rárá. I don't know why, what's the purpose of a wife? Kí ni àǹfààní obìnrin tó péré ní ìyàwó tó dẹ̀ sọ pé òun ló bímọ fún? Ká tiẹ̀ sọ pé ẹ ò tiẹ̀ fẹ́ràn ẹ̀, but at least ẹ̀mí ló wà ní ẹ̀mí. Òun ló ń ṣoúnjẹ, òun ló ń ṣe gbogbo wàhálà, òun ló mówó wọlé. Ẹni tó mówó wọlé tó yẹ pé òun ló fún ẹ ní òfin, because if it's not Mohbad, kò sẹ́ni tó máa gbọ́rọ̀ John 10:10 bí grandma yẹn sọ pé kò máa sọ, but because of Mohbad, òun ló ń ṣe gbogbo everything, ló ń ṣe. Ó wàá lè lọ sí pharmacy. How many minutes ní pharmacy? How many minutes ní hospital? Wọ́n yẹ sọ pé hospital yẹn ò jìnnà, 10 minutes, 5, 10 minutes. Wá jókòó sílẹ̀, ó jẹ́ kí o kú sílé, kẹ́ni ẹ máa jẹ̀rora ọmọlọ́mọ, ó jẹ̀rora. Ah, no, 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 no way. The to that is in we are not kò gbé, kò possible. Wọn láti wá justice fún nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ó yẹ kí ìjọba kankan rorí eléyìí gan ti pọ̀ jù. Àwa nìkan kọ́ la wà ní gbogbo ìlú, káwọn náà rorí, wọ́n rorí o. Gbogbo ìlú ló, everybody is watching us in all over the world, and they are calling us a different name. They are calling us different different bad name, and you cannot blame them. What is the purpose of the leader? Àwọn yẹn kàn jókòó bẹ́ẹ̀, wọ́n sọ pé àwọn ní àwọn ń yàrá ẹ̀tì ṣé bá ṣe ń ṣe fún ìlú nìyẹn. Ẹ̀dẹ̀ pé ayé ní abiyamọ. This is very very bad, so painful. Ẹ bá rí bàbá lẹ́ni nínú kíní YouTube yẹn, oh God, mo kàn fi bad ní ìtẹ̀lé owó tán, níṣẹ́ ló ń sunkún sínú. And the man was saying, nǹkan tó sì ń ṣe mí ṣe mí o, wípé mo dúpẹ́ o. Ẹ má dẹ̀bẹ̀ àwọn èèyàn tó sọ pé bàbá mi bàbá ó fine, ó ṣe kíní kan, ó ní rárá o, nǹkan tó ń ṣe mí nínú. And it's true. Tẹ́ bá wò wọ́n, ẹni tó bá wà political, when you look at him, you will find him very well. That is inside. Wọ́n sunkún sínú, wọ́n sunkún sínú gan. Ọlọ́run máa fi ní Olúwa yí wọn ká, Olúwa á dì wọ́n mú.
Àmín. Àmín, àmín.
Ogun ayé, gbogbo ayé ni wọn gbé ṣe justice lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó bá dẹ̀ ní kò ní jí lọ́kì, Olúwa náà lè gbaná.
Àmín.
Ọmọ ọlọ́mọ ní gbé, because the pain is the so painful. Ó went through pain, ó tún wà nínú ilé, ó tún jẹ̀rora. Ẹ èrò oògùn, ẹ ra nǹkan kan, ẹ gbé lọ sí pharmacy, ẹ gbé lọ sí hospital, ẹ kàn tó kò síbẹ̀. Ẹ sọ pé 15 people láṣẹ wà ń lé and 15 people. So what's the problem? 15 people, ẹ kàn jókòó síbẹ̀, kò sí nǹkan kan tó tẹ̀ máa tara ìpè tiẹ̀ ẹ tiẹ̀ jẹ́ ká gbé lọ sí pharmacy. And obìnrin yẹn tó pe rẹ̀ ní John 10:10, because bí mo tó tẹ̀ ń ṣe kan nínú ilé, because ó yẹ kó lè even nǹkan tó bá délé ẹjọ́ ń sì máa bè lọ́wọ́ ẹ̀ pé as a mother, because you have a small children nínú ọmọ kékeré nínú ilé, ṣé o ní first aid ni? Ṣé mọ̀ tó bá tẹ̀ sọ pé nǹkan kan ṣe ń bá lọ́wọ́, ṣé o ní first aid? O ní kankan, o ní first aid kankan nínú ilé. So what's your purpose of a wife? O ní something first aid pé this is first aid o, tí mo lè sáré lò kó tó di pé mo gbé lọ sí hospital. So but nítorí pé ẹ ti máa mọ̀ pé inú ẹ̀ dúdú, tí wọ́n pé tó bá máa kókó máa kó tó, Ọlọ́run á mú, Ọlọ́run á kó ní ìtẹ̀ níwájú.
Àmín, àmín.
Ọlọ́run á ṣàfọmọlẹ́wọ́n sí.
Àmín.
Mo kàn ní kí n sọ nípa fídíò YouTube tí mo rí ní lẹ́ni bí bàbá tó ń kúkú sínú.
Ẹ ṣeun ma. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀ mà.
Olúwa dì nínú
Bẹ́ẹ̀, àmín mà, àmín mà, ẹ ṣeun mà, Ẹ káàbọ̀ ma, ẹ ṣeun ma, ẹ kò fẹ́ tẹ̀lé.
Ayé bàbá, ẹ káàbọ̀.
Ẹ ṣeun ma.
Well done, sir.
Thanks so much, ma. You're welcome.
Ayé bàbá, ayé bàbá, ẹ bá wa kí bọ́dà Bùrájídé o.
Everybody ma gbọ́.
And all the family in the house. God bless.
All right, thanks so much, ma.
Ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o. Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀, Quadri Hamzat ó fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Ilé ayé bẹ́ẹ̀ ni ilé asán, gbogbo ohun tá a bá ṣe náà láàkókò gbà. A ṣe ń bẹ lórí ètò, a ṣe ń bẹ lórí ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò látẹ̀ẹ̀kan. Fún ẹ̀yin tí ẹ ti pò wọlé tẹ̀ ṣe fẹ́ pé wọlé o, a ṣe ń bẹ lórí ètò. Bí mo ṣe sọ, ilé ayé, ilé asán, kò sóhun tá a kú mú wáyé, bẹ́ẹ̀ náà ni kò sí ohun tá a mú lọ sọ́run. Àdúrà tí mo máa ń gbà náà ni pé iná ọmọ ò ní jó gbogbo wa láṣẹ Èdùmàrè, wọn ò ní bọ́ bàtà àbànújẹ́ sẹ́nu náà kálukú wa láṣẹ Èdùmàrè. Látàrí gbogbo àwa tí à ń wá justice fún Mohbad lọ́nà kan tàbí òmíràn, lágbára Ọlọ́run, wọn ò ní pínrẹ́ burúkú tó dọ́dọ̀ tiwa láṣẹ Èdùmàrè. A ṣì wà lórí ètò current affairs apá kejì láti iléeṣẹ́ QH Radio tá a fi kalẹ̀ sákra lórílẹ̀‐èdè Ghana láṣẹ wà.
Lájí abáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó tẹ̀ bá fẹ́ polówó ẹ̀.
Nínú ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ lẹ́ẹ̀kan ni màá ti sáré kọ́kọ́ mọ́rọ̀ mi jáde látàrí the late Lieutenant Tukur Lágbájá tí ó kú, tí ọ̀rọ̀ ń jà rìnrìn kiri lórí social media. Ayé kò tọ́ sọ̀rọ̀ kan tí mo dì mú wípé ṣé bí orí ipò náà làwọn náà wà nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀? Ǹjẹ́ nípa ipò tí wọ́n wà, kí náà fipò yìí ṣe? Látàrí ipò tán wà l'Àbújá, kí náà fipò yìí ṣe? Ǹjẹ́ ṣé wọ́n ń lo ipò yìí láti fi wá justice fún Mohbad, látàrí pé bàbá Mohbad Yorùbá ni, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni? Lieutenant Colonel tó náà kú, Yorùbá nìyí, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìyí. Ǹjẹ́ ipa wo ni wọ́n ṣà? Ǹjẹ́ kí ni wọ́n ṣe nípa ọ̀rọ̀ justice for Mohbad tó ti kọjá ọdún kan títí di àkókò ìta ṣe ń wá, tí a ò tí ì rí, tá a dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run bá òkè ó máa fún wa rí? Ṣùgbọ́n nísìnyí, lieutenant yóò sì láyé mọ́ báyìí. Àwọn náà ti jáde láyé, àwọn náà ti jáde láyé, àwọn náà ti sọ̀kalẹ̀ nú ọkọ̀, torí gbogbo wa la sọ̀kalẹ̀ lọ́jọ́ kan bá a fẹ́ bá a kọ̀. Àwọn náà ti sọ̀kalẹ̀ nú ọkọ̀ báyìí. Àwọn ẹbí tiwọn náà bọ́n ṣe dàgbà, àwọn náà ní bàbá, wọn níyà. Àwọn ẹbí tiwọn náà ń sun ẹkún báyìí. Àwọn ẹbí tiwọn náà ń dúró lórí pé ikú ọmọ àwọn ẹ̀ṣẹ̀ lásán, wípé wọ́n pa ọmọ àwọn ni. Ǹjẹ́ tó máa ní ká lọ pé bó ti ń rí wá, bó ti ń rí náà rí o. Kì í ṣe pé a fi ń yọ̀ wọ́n o, rárá o, kì í ṣe pé a fi ń yọ̀ wọ́n. Látàrí ètò tá a máa ń ṣe náà ni pé justice tá à ń wá fún Mohbad yìí, kì í ṣe pé àwọn ní nǹkan tá a ṣe ò tí gbogbo wa tá à ń wá justice fún Mohbad, ṣùgbọ́n látàrí pé àmẹ́ tó máa kàn lọ́la, kírú ẹ̀ má bàa máa ṣẹlẹ̀ mọ́ ní gbogbo àlàfi jáde pé a gbọ́dọ̀ rí justice gbà fún Mohbad látàrí àwọn ọmọ wa táwọn náà ń dàgbà bọ̀, ká má bọ̀ sírú àjálù báyìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irú olóògbé tá à ń sọ yìí, Lieutenant General Lágbájá, ká ní wọ́n ti gbé ìgbésẹ̀ ń gbá ẹ nípa ọ̀rọ̀ Mohbad, àmọ́ bóyá Ọlọ́run lè kó wọn yọ nínú ikú táwọn náà kú. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n sọ pé wọ́n ní cancer of kidney kan, bóyá cancer of liver bí wọ́n ti sọ, ṣùgbọ́n kí náà fipò wọn ṣe nígbà tí àwọn wà láyé tó wà lórí ipò? Wọ́n dẹ̀ lè fipò wọn láti bá wa wá justice jáde, ṣùgbọ́n wọ́n kọ̀ jálẹ̀, wọn ò dá sí i, wọn ò sọ kankan pa ẹ̀, wọn ò fìṣẹ́jú kan sọ̀rọ̀ ń pa ẹ̀ títí títí tó fi di pé ọlọ́jọ́ máa wọn náà lọ. Bó ṣe ń sọ pé ilé ayé, ilé asán, ilé ayé, ilé asán o, kí la mú wáyé, kí la ó mú lọ? Kò sóhun tá a mú wáyé, bẹ́ẹ̀ náà ni kò sóhun tá a máa mú lọ. Gbogbo ohun tá a bá ṣe sílẹ̀, ọ̀rọ̀ ìtàn ni ó dé o. Bẹ́ẹ̀ ni Mohbad ti wáyé, Mohbad ti lọ, Mohbad ti lọ, ọ̀rọ̀ ẹ̀ là ń sọ.
Yálà ó ṣe dáadáa ni o, àbí ó ṣe búburú ni, ọ̀rọ̀ ẹ̀ la ó máa sọ. Bẹ́ẹ̀ náà ni Lieutenant General tá a sọ yìí tó náà ti jáde láyé. Ó ṣe dáadáa ni o, ó ṣe búburú ni o, ọ̀rọ̀ ẹ̀ náà la ó máa sọ. Ó ṣe dáadáa o, ó ṣe búburú ni o, ọ̀rọ̀ ẹ̀ la ó máa sọ. Ká nígbà tó wà láyé, àwọn náà gbé ọwọ́ nípa ọ̀rọ̀ tí Mohbad ni. Àwọn tí mo sọ ní sí pé nígbà tán dẹ̀ wà láyé o, àwọn náà ṣe gudugudu méje yàyà mẹ́fà nípa ọ̀rọ̀ ikú Mohbad, ṣùgbọ́n táwọn náà sì láyé mọ́ báyìí, a ó rí táwọn náà sọ. Ẹ káàbọ̀ sórí ètò.
Hello, bọ̀dá yé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú máa mú mi.
A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀mí tún rẹ̀ ní ojú tún rójú.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdẹ̀túgbọ́wọ́ wọn yín láyé àtàláfíà.
A dúpẹ́ lọ́wọ́ A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mà.
Ògo fọ́lọ́run ọba. Ojú màmá ti èṣù àtọwọn ọmọ ogun ẹ̀ láyé láyé ni.
Àmín Ọlọ́run, àmín, àmín.
Ẹ dẹ̀ ṣe o, a dúpẹ́ lọ́wọ́ yín tó ṣe ń bá wa gbèrò ètò Mohbad lọ. Ojú òní tẹ̀yìn náà, iléeṣẹ́ yín ò dẹ̀ ní jóná.
Àmín, àmín, àmín.
Aláàjì mi ń kọ́, ṣàlàáfíà
Àlàáfíà ni gbogbo wọn wà, àlàáfíà ni gbogbo ilé wà.
lọ́wọ́ wà àti àṣẹ everybody wà ní òkè. Mo kí ọmọ ìyá mi.
Yes ma.
Actually, mi ì sí, mo máa ń rí ètò èkì máa ń pè wọlé torí lẹ́nujọ́ mẹ́ta yìí mo strong little bit.
Ah, ẹ pẹ̀lẹ́ ma, Ọlọ́run á fún yín lálàáfíà ara àti ẹ̀mí ẹ̀ ní ráìsàn o.
Àmín, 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 ẹ ṣeun.
Yes ma.
Actually, nǹkan tí ẹ̀ ń sọ lọ́wọ́, mo kàn fẹ́ nǹkan kékeré mo kàn fẹ́ dá sínú.
Ẹ bá wa dá sí mà.
Pé ẹ ní mo gbọ́ pé wọ́n ní bàbá Mohbad nípa DNA, wọ́n sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, something like that, pé DNA test, wọ́n ní pé Liam yẹn ọmọ Mohbad ni, pé bàbá Mohbad fà pé wọ́n sọ pé wọn ò ní gbà. Well, gbogbo wọn ti mọ̀ pé kò ń ṣe ti Mohbad, ọmọ Mohbad kọ́ ni. Nǹkan tí mo kàn fẹ́ sọ nípa ẹ̀ ni pé kí ló tí wọ́n ń gbé test yẹn káàkiri, pé kán lọ máa gbé lọ sí any laboratory test? Wọ́n lè ṣe test yẹn nínú kóòtù náà. Ní bíbá yìí, àìmọye fídíò méjì tí mo ti send sí Aláàjì tó bá ṣèrántí, wọ́n ń pe show yẹn ní Morris show. Ta ni bàbá baby, ta ni bàbá, who is the husband, who is the father, who is the this thing ní program yẹn bọ́ sí. Wọ́n lè a lè contribute owó kan fi gbé ẹni yẹn wá sí Naija, kó dẹ̀ wá sínú court pẹ̀lú equipment yẹn. Immediately tán bá ti gba saliva lẹ́nu wọn tiẹ̀ nígbẹ̀jẹ̀ wọn nígbà kankan, kò sí pé irun orí. Gbogbo wọn tó ń gbé lamẹ́ríkà náà tán, especially àwọn tó bá wà ní New York, California, wọ́n máa mọ nǹkan tí mò ń sọ yìí. Morris show náà ń pè. Immediately in the present náà máa mẹni tó ní ọmọ. So bàbá lọ́ba ó kàn fẹ́ mọ bóyá Liam tó wọn ni àbí kò kí ń ṣe tiwọn. Tó bá dẹ̀ ti mọ Liam, tó bá ti test bàbá ọlọ́ba, tó ti test gbogbo àwọn tó wà láàárín family bàbá ọlọ́ba tó bá pẹ́ Liam, nǹkan tá ní test yẹn máa ti já. Màá rọ Aláàjì kan jọ sá, tó bá kọ́ lè bá wa contact bàbá Mohbad ni, àbí kẹ̀ contact kan bá ké wá wọ́n ní means láti contact lawyer, torí pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn. Kò ṣe gbogbo nǹkan tí à ń sọ yìí tí àwa mọ̀ yìí náà wọ́n máa rorí sí. Iṣẹ́ pọ̀ púpọ̀ ní nǹkan tí wọ́n rò too much, ọkàn wọn lè fò pé wọ́n lè pé wọ́n kí wọ́n fly Morris show pẹ̀lú equipment ẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ fún kán dáwó fún wọn. A lè dáwó kán gbé Morris show wá sínú court tó bá ti dijọ́ náà. Wọ́n á ṣe in present, wọ́n á ṣe, wọ́n á dẹ̀ gbọ́ result náà lẹ́sẹ̀kẹsẹ̀. Ibi tó máa ti ní pé wọ́n ń gbé result yẹn lọ síbi lọ sọ́hùn náà, manipulate ẹ̀, títorí pé èmi ò mọ reason tẹ́ pé èèyàn máa fi pààyàn, àbí kẹ̀ tí mẹ́kọ̀ọ́ kò kì í ṣòun ló pa, tó máa mọ ẹni tó pa, tó lè máa kóhun tó fẹ́ jogún ẹ̀. Èmi ò tí gbọ́ yẹn rí o, ìgẹ́ta sí bí o.
Ó ní bó ṣe jẹ́.
Kọ́ má gbé test lọ sí yá, kọ́ má gbé test lọ sí anywhere. Bọ̀dá yé bọ̀bọ̀, Nàìjíríà táwa yẹn kò kì í ṣe wọ́n manipulate anything.
Wọ́n lè gbé èèyàn ọ̀tà lórí yẹn kí wọ́n ṣe lójú gbogbo ayé, lójú gbogbo ayé nínú kóòtù yẹn. Result adé jáde ńbẹ̀, Morris show náà ń pè. Ẹsẹ̀kẹsẹ̀ báyìí náà ti ń gbọ́ result, who is the daddy? Wọ́n máa ṣe test mẹ́rin, ọkùnrin mẹ́rin máa ṣe test fún obìnrin kan. Síbẹ̀síbẹ̀ wọ́n máa ní pé kó sì tún lọ wá bá ẹni tó bá sùn ni. Nínú ẹlòmíì kẹ ẹnìkan náà ni tí bọ̀dá yẹn tí bọ̀bọ̀ yẹn máa yarí pé kò ṣóun, kò ṣóun. Result ẹsẹ̀kẹsẹ̀ ní ẹsẹ̀kẹsẹ̀, kò ní nìkan gbé lọ sẹ́ni wẹ̀ tó máa rọ̀ wọ́n kàn jọ nítorí Ọlọ́run tó bá lè bá wa sọ fún bàbá Mohbad Àbíkẹ́ kán tún gbé side yẹn sí ọ̀dọ̀ wọn lọ́ọ̀yà wọn, ọ̀dọ̀ wọn sáì yẹn pé kán bá wa fojú wò. Tó bá jẹ́ pé Bukky Jesse náà máa contact nínú kó jẹ́ kì í ṣe ọlọ́ba ni. Wọ́n ti mọ̀ pé àwọn tí wọ́n ní ọmọ yẹn gan-an ni wọ́n ránṣẹ́ pé kọ́ lọ pa Mohbad. Wọ́n ti mọ nǹkan tó wà ń bẹ̀ àti pé Wùnmí ò dẹ̀ ní jẹ gbogbo ẹ̀. Because mi tiẹ̀ strong láti sọ̀rọ̀ náà, ṣùgbọ́n ó máa ra fún mi ní ìgbádùn, ṣùgbọ́n tí bá ń gbọ́dọ̀ Mohbad yìí, mo bá ń gbọ́dọ̀ Mohbad yìí, in fact, mi kì í jẹ́ ẹni tẹ́ pé oníkanra, ẹni tó ń tara, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ẹ̀, in fact, mo ti wá tó ń tara, ṣùgbọ́n kọ́ ṣàbá wa gbé ọ̀rọ̀ yìí, kọ́ bá wa gbé lọ sí ọ̀dọ̀ sáìn.
The Lord is your strength. Ó dà, ó dà, ó dà.
Bá ọmọ rẹ̀, mo dẹ̀ mọ̀ pé owó tá a máa fi fly wọn láti Amẹ́ríkà, tá a máa put wọn sí hòtẹ́ẹ̀lì, iṣẹ́ ọjọ́ kan ni pàwọ́nà ìyẹn ò lè tó ìta tí ń dá látẹ̀yìn. Kọ́ bá wa gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò sà.
Ẹ ṣeun mà. Ọlọ́run Olúwa ní agbára yín mà, ẹ ò ní ráìsàn mà.
Àmín, àmín, àmín sà.
Ètò Ọlọ́run dẹ̀ ti ṣe kò ní padà.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín mà, àmín mà, ẹ ṣeun mà.
Àmín, àmín, àmín.
Yes ma.
Nínú àyíká àbò sórí ètò.
Ẹ káàbọ̀ mà, ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni. Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o. Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ó fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan ṣe ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ. Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o. Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ gbàdí pé wọlé, mo ní pé ohun tá a bá ṣe láyé náà làó gbà wọ́n pé ohun tá a bá ṣe ni wọ́n sọ nígbà tá a bá lọ tán lórílẹ̀ yìí pé ni pé ká máa ṣe rere lórílẹ̀ pé ilé ayé, torí pé ilé ayé ilé asán náà kúkú ni. Mo ní pé kò sóhun tá a mú wáyé o, bẹ́ẹ̀ náà ni bá a fẹ́ bá a kọ̀, kò sóhun tá a mú lọ sí ọ̀run alákejì ńgbà tí ọlọ́jọ́ bá dé. Lágbára ọlọ́ọ̀bá òkè, ọlọ́jọ́ ò ní dé bá gbogbo wa ní ìsinyìí, torí pé oṣù bàbá bàláwà ó kù oṣù tó ń bọ̀ tí ọdún tí ó fi parí. Lágbára Ọlọ́run, ayé wa kò ní parẹ́ mọ́ ọdún yìí o, a ò ní bọ́dún yìí lọ. Gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá o, àtẹ̀yin tẹ̀ máa wà lórí YouTube, a ò ní bá ọdún yìí lọ láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n tá a bá ṣe, òun náà ni wọ́n á máa sọ nígbà tí a bá lọ tán lórílẹ̀ ìpẹ́. Ó ṣe sọ pé ká máa ṣe rere o ní gbogbo ìgbà. Ìgbà tá a bá dẹ̀ ní ipò tá a bá wà, ká fi ipò ká fi ran ọmọ ẹnì kejì lọ́wọ́. Ipò tá a bá wà, ká lò láti fi jà fọmọ ẹnì kejì. Òun ló dífá fún ti olóògbé Lágbájá tí àwọn náà ti jọ́lọ́ nípè nígbà táwọn wà ní ipò náà. Ǹjẹ́ ṣé wọ́n fi ipò yìí ṣàfijà fún justice fún Mohbad? Ṣàfipò yìí ṣàfi wá ikú tó pa Mohbad, látàrí pé bàbá ọmọ yìí ó dúró lórí pé wọ́n pa ọmọ òun ní òun sì ń wá justice? Ǹjẹ́ ṣé wọ́n bá wa fi ipò yìí ṣé bá wa fi wá justice fún Mohbad? Hello.
Hello, ẹ káàsán, wà lórí ètò ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán, àmọ́ pa wà lórí ètò.
Ṣé fẹ́ dá sétò ni abẹ́fẹ́ ẹ fẹ́ bá Alhaji sọ̀rọ̀?
As a matter of fact, mo kàn fẹ́ bá Aláàjì sọ̀rọ̀ ni, mi ò mọ̀ yí pé ẹ ṣì wà lórí ètò.
Ok, ẹ lè pè padà.
Mi ò mọ nǹkan tí ẹ ń sọ̀rọ̀.
Ok, màá ní kí wọ́n pè yín tá a bá ti parí.
Mi ò mọ nǹkan tí ẹ ń rí lè pa ẹ̀ gan-an.
Màá ní kí
Nígbà tí mo fẹ́ bóyá mo lè sọ lórí ètò náà because a wà lórí TikTok right now.
Ok.
Àrímọ́ ti tá tí wọ́n ṣe honour petition tí bàbá Mohbad rántí petition tí wọ́n kọ Ipe kí ìgbà tó fi petition Darosha, táwọn ọlọ́pàá ò ṣe nǹkan kan sí díẹ̀ pé because àwọn bribe àwọn ọlọ́pàá, wọ́n fún wọn ní wine, wọ́n fún wọn lówó. Reason nìyẹn tí wọ́n ò ṣe honour petition tí wọ́n kọ against Darosha. That was why tí wọ́n ò ṣe gbé Darosha lọ sí court. So ìyẹn ni mo ní pé kí n sọ o.
That is a good information.
Kẹlẹ́ rí bọ́n ṣe bà case Mohbad jẹ́ o.
A máa ṣèwádìí lórí ẹ̀, a máa follow up. Ẹ ṣeun ma. In fact, information lẹ fún wa.
Anyway, Yèyé Mẹ̀ṣọ́ ló ń sọ̀rọ̀ o.
Yèyé Mẹ́sọ̀, ẹ káàbọ̀ máa sórí ètò.
Àmì ìsìn yìí.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma. Àti dé padà báyìí, àti dé.
Ok, ẹ bá ń kí everybody.
Gbogbo ilé ń gbọ́. Ẹ ṣeun ma, Yèyé Mẹ́sọ̀.
Mo kí everybody o.
Gbogbo ilé ń kí yín o.
Ẹ ṣe, ẹ máa gbé tó lọ.
Ẹ ṣeun ma. Yes ma. Ah, gbogbo wa la gbọ́ ohun tí Yèyé Mẹ́sọ̀ sọ nígbà tí wọ́n pè wọlé. Wọ́n ní àwọn wà lórí TikTok live kan báyìí níbi tí Kárìmọ́ ti ń sọ̀rọ̀ wípé petition tí wọ́n kọ nípa Dàrúsà, pé ìdí tí wọ́n ṣe turn up lórí ẹjọ́ yẹn, àwọn gbé drinks, àwọn kó wine, gbogbo ẹ̀ báyẹn lọ fáwọn ìpè wọn fáwọn ọlọ́pàá. Wẹ́ a máa lọ ṣèwádìí lórí ẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà ó tó fún àdúrà, ká kún fún àdúrà lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bí ọ̀rọ̀ tí Ayékòótọ́ sọ nínú ìgbà tí wọ́n pè wọlé, epo ní màmá wòlíì kan tí ó sọ̀rọ̀ kan bóyá bí ọjọ́ díẹ̀ àbọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn pípé tí ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bá fix orílẹ̀-èdè Nàìjíríà, ó dà pé orílẹ̀-èdè Nàìjíríà ó máa fix àwọn náà, ó máa fix wọn padà o. Ipe tí wọ́n bá dẹ̀ fix orílẹ̀-èdè Nàìjíríà, àwọn jàǹkànjàǹkàn èèyàn wọ́n máa bá a lọ. Kó mọ̀ jẹ́ pé òun ló ti ń ṣẹlẹ̀ báyìí. Lágbọ́rọ̀ Ọlọ́run, àwọn ò ní bá wọn bá a lọ o. Gbogbo àti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bá dé, wọn ò ní fi wá ṣe àwàtí. A ṣì wà lórí ètò yín, ètò wa, ètò Current Affairs láti lè ṣe QH Radio tàfi kalẹ̀ sáàkúrà lórílẹ̀-èdè Ghana àti mẹ́tò náà wà fún yín láti ẹ̀kan. A ṣì wà lójú ọpọ́n kí ìpè díẹ̀ bíi méjì sí mẹ́ta wọlé ká tó mọ kásẹ̀ ètò náà lẹ̀. Wọ́n tí mò ń bá bọ̀ láti ẹ̀kan képe tó wọlé náà ni pé ipòkípò tí a bá wà, tá a bá láǹfààní láti fi ràn ọmọ ẹnì kejì lọ́wọ́, áwò ẹ jẹ́ ká fi ràn wọ́n lọ́wọ́, nítorí gbà tí a bá ní síbẹ̀ mọ́, òun ṣe máa sọ pé gbogbo ipòkípò tá a bá wà láyé yìí, àdánwò ni o, ká lóore, torí gbà tá a bá ní síbẹ̀ mọ́, ó ní ọ̀pọ̀lọpọ̀ tí ipò táwọn ìwà tí wọn ò sí bẹ́ẹ̀ mọ́ lónìí ó ti di tán o. Yálà ẹ̀ṣẹ̀ ń bẹ ní ayé lẹ̀ sí nípò mọ́ ni o, àbí ikú ti mú yín lọlẹ̀ ò sí nípò mọ́, wọ́n máa rí nǹkan kan sọ nípa yín. Yálà bóyá dáadáa tẹ́ ẹ ṣe wọ́n máa sọ nípa yín, àbí ìkejì ẹ̀, àbí burúkú ibẹ̀ náà ni ẹja pè tán lẹ́ṣẹ̀ ni wọ́n máa sọ nípa wa o. Ṣùgbọ́n ètò ṣe kókó ibẹ̀ náà ni pé ẹ jẹ́ ká ṣe rere ilé ayé, torí pé a ò mọ̀gbà tó lọ́jọ́ máa dé, a ò sì mọ ohun tí wọ́n sọ nípa wa gbà tá a bá lọ tán.
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ẹ o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó, ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Ó yá Quadri Hamzat Oyin tó wà lórí ahọ́n ẹ̀ kò ní padà kó di kíkorò. Àmín. Gbogbo etí tó ń gbọ́ wá tó ń dunnú Ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wo ẹ̀ tó ń dunnú. Ojú yín ò ní fọ́ o. Àmì wọn ò ní fẹ́ tìyẹn gbọ́rọ̀.
Ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tìyẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí ẹ gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ẹni ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́, ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
A kí gbogbo wa pátápátá tí ẹ ti bá bẹ̀rẹ̀ ètò láti òwúrọ̀ ọjọ́ tòní. Bẹ́ẹ̀ náà ni ẹ látàpá bí bá ṣe máa ṣe nìyẹn. A kí wa lẹ́ẹ̀kan sí gbogbo wa tí àtijọ́ bẹ̀rẹ̀ ètò láti àárọ̀ ọjọ́ tòní o, yálà àti apá kìíní ètò ní ti current affairs àti ti apá kejì ètò ti current affairs, gbogbo ẹni tí ẹ bá bẹ̀rẹ̀ àtẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ báyìí àtẹ̀yìn tá àjọ máa parí ètò la kí pé ẹ ṣé o láti lè ṣe QH Radio, la kí pé ẹ kú ìfẹ́ tí ẹ ní sí lè ṣe wa pátápátá, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa o, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo alágbára ọlọ́ọ̀bà òkè Ọlọ́run nípa náà fẹ́ àárín gbogbo wa. Ibi ìlà ọmọ fi àdágbà ti ètò tí ò ní rọ̀ sí ti current affairs lórúkọ aláṣà tó darí iléeṣẹ́ QH Radio, Alhaji Quadri Hamzat, tí wọ́n ti bẹ̀rẹ̀ ètò kí ó tó di pé èmi ti gba ètò, èmi gba ètò mọ́ wọn lọ́wọ́ tó yẹ pé èmi máa parí ètò báyìí. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother, ẹ̀yin great grandmother wa pátápátá, a kí n pé ẹ ṣé o, ojú òní ti gbogbo aláṣẹ Èdùmàrè. Àtẹ̀yin tí ẹ̀ mú wá lórí YouTube náà gbà tó bá kọjá lọ sórí YouTube la kí pé ẹ ṣé o, lágbára Ọlọ́run, ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Látàpá bíi àmọ́ kí wa pé a ò ní rógun káwọ́ lórí fẹsẹ̀ jinlẹ̀, wọn ní bọ́ bàtà bànújẹ́ sẹ́nùnú kálukú wa, a ò ní ráìsàn láṣẹ Èdùmàrè. Ọdún lọ sópin o, ẹ̀mí wa ò ní lọ sópin láṣẹ Èdùmàrè. Ẹ̀mí kálukú wa a ò ní lọ sópin, a ò ní rí bànújẹ́ nínú ọdún Kérésìmesì tó ń bọ̀ yìí. A ò ní rógun káwọ́ lérí fẹsẹ̀ jinlẹ̀, ó jáde kò wọlé kò wá ní jẹ́ tiwa. Níbi lámọ̀ fi àdàgbà ètò tòní rọ̀ sí ẹ̀ látàpá bíi a mọ̀ sọ wípé rere ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà bíre bá wà débi ìpàdé dọ̀rùn o. Orúkọ tèmi ni Bímbọ́ Ọ̀làgbàjú tí gbé mọ̀ sí ayé bọ̀bọ̀ ẹ̀ mọ̀ kí wọ́n látàpá bíi pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Ètò kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì.